Bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ mi kan ní tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná.
Méjèèjì, ire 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 láàfin gbámú. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ káàkiri ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá ń fẹ́ dé. Ẹ ti mọ̀ yí pé bí ojúmọ́ bá ti mọ́ báyìí ni a máa ń ṣe kinní ọ̀hún sí yín ní ojoojúmọ́. Ojúmọ́ ò ní sùn tó ti mọ́, ó mọ́ wa sí owó, ó mọ́ wa sí ayọ̀, ó mọ́ wa sí ìgbéga, bẹ́ẹ̀ ni ó mọ́ wa sí àìkú baálé ọ̀rọ̀. Ire gbogbo kò dòre wa o. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa níbi gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá ń fẹ́ dé. Nínú ìkànnì alàlújá lẹ́láǹfààní láti máa gbọ́, bẹ́ẹ̀ ni ìkànnì tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò ní Òkèhò láfikalẹ̀ sí níjọba ìbílẹ̀ Kájọlà láwà, tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yomuyomu ṣe ti gbogbo ọmọ ẹ̀dá aráyé. À ń kí yín láàárọ̀ yìí káwọnú kókó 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 inú ìròyìn ọ̀hún, nítorí wípé a ò rọ́jọ́ mú solókùn, kò tiẹ̀ sẹ́ni tó lè sọ ọjọ́ lókùn àfi Elédùmarè tó lè sọ yé pé kí ọjọ́ kó dúró. Jẹ́ lóde tòní, ire ayé wa yóò tó wa lọ́wọ́ o láṣẹ Ọlọ́run aláwòrábí. Káwọnú kókó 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 inú ìròyìn ọ̀hún láláì ní fà kókò ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ́. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àìgbọ́fálà ń wòkè, ifá kankan kò sí ní para, sọ iye owó tẹ́ ẹ fi ṣe ojú òpópónà ní pàtó, yéé ṣe kùrùkẹrẹ kiri lórí ayélujára. Gómìnà Ṣèyí Mákindé ó tahùn sí Umar, ìyẹn mínísítà fún iṣẹ́ òde ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé lọ́dọ̀ tèmi ń bí, ààrẹ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni ó máa fi ojú àánú wo àwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ìwọ̀n tí wọ́n tó 175 eléyìí tí wọ́n jẹ àǹfààní àánú láti ọ̀dọ̀ ààrẹ o. Ìwé ìròyìn The Nation ló ti ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Àwọn agbébọn wọ́n ṣe ìkọlù sí àwọn fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Zamfara, ènìyàn 8 ló sì tẹrígbà sọ o, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n farapa kọjá àyè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ọ̀hún sì dàbí ẹ̀rín ọ̀rọ̀ burúkú òun tẹ̀rín ni o. Wọ́n ní àwọn tó kù nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní agbókùú ni wọ́n, undertakers. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fohùn léde o wípé gbogbo àwọn báńkì ilẹ̀ wa tí àwọn oníbàárà, ìyẹn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, tí wọ́n bá lọ gba owó lẹ́nu ẹ̀rọ tó máa ń pọ owó ATM, bóyá owó yìí kùnà tàbí ò lọ, wọ́n ní wọ́n gbọ́dọ̀ dá owó yìí padà fún ẹni tó gbowó tówó yìí ò lọ tàbí tó ṣe tó fi owó ránṣẹ́. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ dá owó yìí padà o láàrin wákàtí 48. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Punch ngan ló Punch eléyìí o, níbi tí àwọn àjọ aṣọ́bodè tí wọ́n ti ṣèkìlọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe ayédèrú ètò ìgbanisíṣẹ́ o. Wọ́n ní ẹ wá o, kẹ́ ẹ sì gbọ́ sétí o, ìkìlọ̀ kankan báyìí ni àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ń sọ o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn títí ọwọ́ mi yìí wà o. Ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n da ilé tí kò dín ní 17 wọ́n dà wó nítorí pé wọ́n kọ́ ilé sí bèbè omi. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Jẹ́ kí àṣehàn ó wà níbi àwọn àkànṣe ìdàgbàsókè iṣẹ́ eléyìí tó ń ṣe. Olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú APC ló sọ̀rọ̀ ọ̀hún fún ó tì bẹ́ẹ̀ o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí wà o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ pé àwọn ò fẹ́, bẹ́ẹ̀ ni àwọn ò gbà láti fi ọjọ́ orí kún ọjọ́ orí àwọn olùkọ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba míì.
Ìyẹn àfikún ọjọ́ orí láti máa pẹ́ ju àsìkò tó yẹ kí wọ́n wà ní ẹnu iṣẹ́ lọ. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ìwé ìròyìn Punch náà ló Punch eléyìí o. Mariam Sanda, ẹnìkan tó ṣekú pa ọkọ rẹ̀ láìpẹ́ yìí, òun ni òun náà máa wà lára àwọn tí ààrẹ Tinubu tí wọ́n fojú àánú wò jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí wà. Àwa eléyìí a ó padà sí ilé ìjọba ní ọdún 2027 tí ayé a ó sì máa ṣe ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí. Àwọn wo ni wọ́n sọ bẹ́ẹ̀? Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n fohùn léde o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ẹlẹ́ṣọ́ aláàbò kan tó ń gbìyànjú àti jápa pẹ̀lú mílíọ̀nù 6 owó ilẹ̀ òkèèrè ní ọwọ́ àwọn ọlọ́pàá ti mú o ní pápákọ̀ òfurufú nílùú Èkó. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Ló ń pa ilẹ̀ òkèèrè tó mẹ́nu léhùn. Ṣe fẹ́ gbọ́ so fẹ́ mọ̀ orílẹ̀-èdè 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ojú òpópónà wọn tó ń yọ̀ kùlùlùlùlùlùlùlù. Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Punch náà ló Punch eléyìí. Ẹni tí ó ti fìgbà kan jẹ́ olórí àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé gbígbà tó gba àwọn èèyàn síṣẹ́, wọ́n ní àwọn ọ̀daràn gbáà ló kó sẹ́nu iṣẹ́ o, tí ọ̀gá àgbà wò tó sì ti kọ̀ jálẹ̀ tó ti ní láì òun kọ́ lọ̀rọ̀ náà gúnmọ́ o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ni èmi náà rí ìròyìn títí ọwọ́ mi yé o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó ta ọmọ ọjọ́ 5 ní mílíọ̀nù 1 ó tún lé ọwọ́ 5 náírà. Wọ́n bá fi páńpẹ́ ọba mú. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà níbi tí gómìnà Bala Muhammad tí ó ti sọ̀rọ̀ o. Ó ní ẹ wò ó, a lè dẹ́nikẹ́ni dúró kó má kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà Bala Muhammed ló sọ̀rọ̀ múlẹ̀dẹ̀. Ìwé ìròyìn The Nation ló dì í síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ọmọ ogun ni wọ́n ti dóòlà àwọn ènìyàn ní àkàtà àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ní ìpínlẹ̀ Kánò lélẹ́yìí o, inú ìwé ìròyìn Punch náà sì ni ìròyìn ọ̀hún wà. Àwọn ọmọ kéréje méjì kan tí ó jẹ́ àwọn ọmọdé ni wọ́n rì sínú omi nígbà tí wọ́n lọ lúwẹ̀ẹ́ ní odò kan ní ìpínlẹ̀ Kánò. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Tó àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa ṣé etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí o. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́ àti ará àti ojúlùmọ̀. À ń kí yín wípé ẹ tó kó ìdarapọ̀ mọ́ wa láti ìkànnì alàlújá, ìkànnì ṣíìpù, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò látàkàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yomoyomo, tá a ti ń ṣe kinní ọ̀hún ṣe ti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa o. Láṣẹ Èdùmàrè, òní ọjọ́ ìsinmi yìí, Ọlọ́run ọba láwùrábí yóò fún wa ní ìsinmi kó tó rí agbára wa. Ọjọ́ ìsinmi eléyìí tí í ṣe ọjọ́ ìsinmi kejì nínú oṣù kẹwàá kò ní í jẹ́ ọjọ́ ìsinmi èyí tá a ṣe mọ́ lókè èèpẹ̀. Láṣẹ Èdùmàrè, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ titun yìí yóò jẹ́ ọ̀sẹ̀ ayọ̀ àti ọ̀sẹ̀ ìrànlọ́wọ́, ìfàlọ́wọ́sókè, ìgbéga, àṣeyọrí, àlùyọ, ojúrere, oríire àti ọ̀pọ̀lọpọ̀ ire tí ọkàn wa ń fẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Ẹ máa bọ̀ lójú òpó ayélujára Ship FM Òkèhò, kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ ẹ fi ṣọwọ́ síbẹ̀. Ẹ̀yin náà ẹ bá wa share, ẹ bá wa like ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ sì tún lè wò wá lójú òpó ayélujára Abẹ́rẹ́kẹ́rẹ́ Show tàbí Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Ẹ sì tún lè wò ó lójú òpó Ìtura Olúwa Adéníjì.
Èmi ò sí ní ojú òpó láàárọ̀ yìí.
Tó tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, ẹ ó máa wò wá ketekete nílé. Ká má dènà pẹnu, ká má bàa kínní ọ̀hún lọ ní ọ̀pẹ́ títí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará lè mà kó ojúmọ́, ẹ kó ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbé ìkànnì alálùbáríkà sí 89.1 FM náà ní.
Ẹ kú ojúmọ́ o níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Lágbára Ọlọ́run, òní ó sàn wá sí àlàáfíà, ìsinmi aláyọ̀ lọ́lọ́run ọba mi ó yọ̀ǹda fún wa lónìí. Ẹ má jà gbàgbé láti lọ sílé ìjọsìn, ẹ lọ sásàlátù, lọ́dúpẹ́ fóore tí adániwáyé ṣe fún ọ, torí pé bó bá jẹ́ pé èèyàn ló ṣe é fún ọ ni ó ti sìrègùn, yóò sì ti dúró sẹ́yìn rẹ gbágbágbá wípé ẹ̀bẹ̀ mi mo ṣe é fún ọ kíní kan, ṣùgbọ́n torí pé ó ti jẹ́ Ọlọ́run ọba ló ṣe ohun gbogbo fún ẹ.
Èèyàn
Jẹ́ lọ sílé ìjọsìn ká lọ dúpẹ́. Ẹ̀rọ lóhùn gan ní ká má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Ọkàn ọlọ́pẹ́ báyìí náà ló tún lóhùn ó mú sanra mọ́wọ́ pàṣọ tó wọ̀ níjẹjọ náà ló tún wá wọ̀, wọ́n á máa wọ̀ ọ́. Ẹ̀ ìwọ Ọlọ́run mà ló dà ọ́, ó mọ̀ ju aṣọ lọ, ẹ̀mí rẹ̀ ju aṣọ lọ, ẹ̀mí tó wà láyé òun ló rántí pàṣọ kan tó ń wọ̀ lọ́sẹ̀ tó lọ lòun ó tún wọ̀ lónìí. Ìwọ lọ sílé ìjọsìn kò lọ dúpẹ́. Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Ẹ mọ̀ pé gbogbo ìgbà lèmi máa ń sọ fún yín wípé I love you so much and there is nothing you can do about it. Ẹ̀ lọ́pṣọ̀n o, mo nífẹ̀ẹ́ yín forever is àdì.
Ẹ káàbọ̀ padà, káwọ inú kẹtẹpẹ ìròyìn ọ̀hún ká sì máa sin ní ìpele ìpele bí aṣọ ọ̀yẹ̀lẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn àti kágbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o. Àìgbọ́fálà ń wòkè, ifá kan kò sí ní para, sọ iye owó tí ẹ fi ṣe ojú òpópónà Èkó sí Kàlàbà, Kàlàbà sí Èkó, yéé ṣe kùrùkẹrẹ lórí ayélujára. Gómìnà Ṣèyí Mákindé ó tàùn sí Umahi, mínísítà tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ti fohùn òkè sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ nípa iye owó tí ìjọba àpapọ̀ tí wọ́n fi ṣe ojú òpópónà Èkó sí Kàlàbà, ìyẹn Lagos Calabar, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò kan lọ́jọ́ Ẹtì. Mákindé sọ yìí pé kò nílò kí mínísítà tí ó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde yìí, ìyẹn David Umahi, kó máa wo ojú òfurufú kó tó di wípé ó lè dáhùn ìbéèrè tí oníròyìn tó ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí móhùnmáwòrán tóbi tí kò sì rí èsì tó nítumọ̀ tí kò rí fọ́ o. Gómìnà Ṣèyí Mákindé ó jẹ́ kó di mímọ̀ wípé àìgbọ́fálà ń wòkè, ifá kan ò sí ní párá. Ọ̀rọ̀ yìí ló jáde lẹ́yìn họ́wùhọ́wù tó wáyé láàrin Umahi àti sọ̀rọ̀sọ̀rọ̀ orí móhùnmáwòrán, ìyẹn Arise Rufai Oseni, lọ́jọ́ Ìṣẹ́gun tó rí kọjá. Ṣáájú lórí ètò náà ni Oseni ló ti béèrè gbáǹkọ́gbì sí ẹnu gómìnà, sí ẹnu mínísítà wípé mínísítà sà, èèlò gan lẹ ná ní pàtó lórí àtúnṣe ojú òpópónà Èkó sí Kàlàbà? Ní mínísítà yìí ló bá bẹ̀rẹ̀ sí ní pakasọ ohùn, kò rí ọ̀rọ̀ kan nínú bá bẹ̀rẹ̀ sí ní bí nígbà tó wà lórí móhùnmáwòrán. Ìbéèrè náà kò dùn mọ́ mínísítà yìí nínú, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí agbóhùnsórí afẹ́fẹ́ yìí wípé ọmọ kékeré ni ọ́, ò lóye ìbéèrè tó béèrè yìí, àti wípé èmi tó ń wò níwájú rẹ̀ yìí mo jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ká ṣiṣẹ́, kó o panu rẹ mọ́. Ẹni náà tó jẹ́ oníròyìn ó tún tẹ̀síwájú, ó ní rárá rárá, àní èèlò gan lẹ ná lórí ojú òpópónà tẹ́ ẹ ṣe Èkó sí Kàlàbà, àti wípé o kìlómítà kọ̀ọ̀kan báwo lẹ ṣe ná owó sí i lórí. Mínísítà náà tún fohùn òkè sọ̀rọ̀, ó tún ní àní kó pa ẹnu rẹ mọ́, ó sì kọ̀ jálẹ̀, kò dáhùn kan o. Ìdí rèé o tí gómìnà Ṣèyí Mákindé tó fi sọ̀rọ̀ sí wípé sọ̀rọ̀ yé wòkè, àìgbọ́fàlà ń wòkè, ifá kankan ò sí ní para o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, tẹ́ bá fẹ́ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà níbẹ̀ o.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà níbi tí ààrẹ ti fojú àánú wo àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n tó 175, eléyìí tí wọ́n jẹ àǹfààní lára ojú rere eléyìí tí ààrẹ ṣe sí àwọn tó wà ní àhámọ́. Ààrẹ Bọ́lá Tinubu ní ọjọ́ Àìkú ni ó mọ̀ ti yọ̀ǹda àwọn tó jẹ́ pé wọ́n wà ní ọgbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n jẹ́ 175.
Àwọn tó jẹ́ pé bí àwọn tí wọ́n ti dá ẹjọ́ ọkú fún tí wọ́n sì dí ìjìyà wọn kù àti àwọn tí wọ́n gbà jáde tán o, wọ́n wà lóríṣiríṣi gẹ́gẹ́ bí àbájáde ìpàdé eléyìí tí wọ́n ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó ń ṣe àbójútó ilẹ̀ ní Ọjọ́bọ̀ Thursday. Gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà à ń tẹ̀lé Báyọ̀ Ọ̀nànúgà bó ṣe fi léde o, ní ó sì ṣe àlàkalẹ̀ lẹ́kẹ̀ẹ́ka bí ààrẹ ṣe bójú àánú wo àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún, àwọn tí ó fún ní ojú àánú tán yányán, àwọn tó fún ní díẹ̀, àwọn tó já ìjìyà wọn kù àti àwọn tó mú ẹ̀wọ̀n tí wọ́n ti dá fún wọn wípé ẹ̀wọ̀n gbére àbí ẹ̀wọ̀n pé ẹ lọ yẹgi fún o, eléyìí tí ó sún wáyìn padà. Gẹ́gẹ́ bí ara àwọn tí wọ́n jẹ àǹfààní ojú àánú eléyìí tí ààrẹ ṣe fún àwọn ẹlẹ́wọ̀n, àwọn ọ̀hún ni wọ́n sọ wípé lára wọn láti rí àwọn ọ̀gágun ọ̀gá fún ọmọléeṣẹ́ ọmọ ológun kan o. Wọ́n ní lára wọn látún ti rí ẹni tí í ṣe òṣìṣẹ́ ìjọba, àwọn agbógun olóró, àwọn tó ń wakùsà lọ́nà àìtọ́ àti àwọn àjèjì ní ara wọn o, tí wọ́n sọ wípé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn tí ó ń bá tó ń gba ààrẹ níyànjú, àwọn ìgbìmọ̀ eléyìí tó ń gba ààrẹ níyànjú láti bójú àánú wò wọ́n, ní ẹni tí ṣe alága fún àwọn ìgbìmọ̀ ọ̀hún ní a ti rí Ọmọọba Lateef Ọlásùnkànmí Fágbèmí, ìyún adájọ́ àgbà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ni wọ́n ní Fágbèmí ló ti gbóríyìn fún àwọn tí wọ́n bójú àánú wò ọ̀hún. Wọ́n ní àwọn 11 kan wà ó tó jẹ́ pé wọ́n bójú ojú àánú wò wọ́n. Wọ́n ní àti àwọn 11 míì, àwọn kan wà tó jẹ́ wípé àwọn wà lọ́gbà ẹ̀wọ̀n ní o tí wọ́n jẹ́ àwọn 82. Wọ́n ní àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti dájọ́ ọkú fún o, táwọn ọ̀yún jẹ́ 65, àti àwọn kan tó jẹ́ pé ẹjọ́ ọkú àwọn méje tí wọ́n ti dájọ́ ọkú fún wọn ni wọ́n dá ẹjọ́ ọkú wọn padà wípé kí wọ́n kanlẹ̀ wà lẹ́wọ̀n, kí wọ́n má ṣe pa wọ́n o, ìyún àwọn méje. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde tí ààrẹ sì bójú wo àwọn èèyàn, kódà àwọn míì lára àwọn tí ààrẹ bójú àánú wò wọ́n ni ohun tí ààrẹ fi bójú àánú wò wọ́n òun ni lára àwọn ìdí wípé àwọn kan ti ronú pìwàdà. Wọ́n ní àwọn kan ń ṣe dáadáa o ní ọgbà ẹ̀wọ̀n ọ̀hún. Wọ́n ní àwọn míì ọjọ́ orí wọn ti ga, ó ti peléke. Àwọn míì wọ́n ní wọ́n ti lọ fi wọ́n sí iléèwé National Open University of Nigeria now. Wọ́n ní lára àwọn tí wọ́n jàǹfààní ojúrere ààrẹ, lára wọn láti rí Nweke Francis Chibueze, Dókítà Nwongu Peter, Ìyáàfin Anastasia Daniel Nwoba àti Barrister Azani Alhaji Umar Ayinla Saudu Alanamu àti Honourable Farouk M. Lawan. Wọ́n ní lára wọn òun ni àwọn tí ààrẹ ti fojú àánú wò tó jẹ́ pé àwọn kan wà tí ó ti jẹ́ wípé wọ́n ti dájọ́ ọkú fún o lóríṣiríṣi ní ẹ̀ka ẹ̀ka. Kódà Sanda eléyìí tó ṣekú pa ọkọ rẹ̀ náà o, wọ́n ní tí ó jẹ́ pé ilé ẹjọ́ dá ẹjọ́ rẹ̀ tí wọ́n sì ní kí wọ́n lọ yẹgi fún ní ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2020. Wọ́n lòun náà wà o lára àwọn tí ààrẹ ní kí wọ́n túlẹ̀ kí wọ́n dá ẹjọ́ rẹ̀, kí wọ́n má ṣe yẹgi fún mọ́, wípé lára rẹ̀ ni òun náà wà, yún Mariam Sanda eléyìí tó jẹ́ pé wọ́n ti dájọ́ ọkú fún ọ látọwọ́ adájọ́ Yusuf Alilu ní ilé ẹjọ́ tó ga jùlọ tó wà nílùú Àbújá ni wọ́n sọ pé wọ́n ti dájọ́ ikú ọ̀hún lórí wípé ó ṣekú pa ọkọ rẹ̀ Bíyámínú Bello ní oṣù kọkànlá ọdún 2017, ṣùgbọ́n tí ilé ẹjọ́ padà dájọ́ ikú fóun náà ní ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2020. Ẹ wo àwọn èèyàn pọ̀ o tí ààrẹ fojú àánú wò nípele ìpele, gbogbo wọn sì wà ń bẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ẹ̀rí ẹ̀ tẹ́fẹ́ rárí dájú ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí, ìròyìn náà ló sì fọwọ́ bani lẹ́mìí tó ṣe ni níhàhín o. Ó ṣe o, àwọn agbébọn ni wọ́n ṣe ìkọlù sí àwọn ọdẹ ìbílẹ̀ àwọn fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Zamfara. Ènìyàn 8 ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó fara kááṣá nígbà tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n farapa kọjá àyè. Ó kéré tán ènìyàn 8 ló ti pàdánù ẹ̀mí wọn lẹ́yìn tí àwọn agbébọn àti àwọn báńdíìtì tí wọ́n ṣe ìkọlù sí àwọn fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Zamfara. Ìkọlù yìí ló jẹ́ ọ̀kan lára àwọn ìkọlù lemọ́lemọ́ èyí tó wáyé ní ìpínlẹ̀ náà lẹ́nu lọ́lọ́ yìí láti ọwọ́ àwọn agbésùnmọ̀mí Tí ìjọba ń pè ní jàǹdùkú o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n fi ìdí ìròyìn múlẹ̀ fún àwọn oníròyìn, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ rí pé àgbáríjọpọ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí orúkọ wọn ń jẹ́ Civilian Joint Task Force tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ ogun àti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe tó wa lọ́wọ́, wọ́n ní abúlé Yandoto ní àwọn fìjàlántẹ́ yìí wà tí wọ́n ti ń ṣiṣẹ́ o, kó tó di pé wọ́n gba ìpè kan wípé àwọn agbébọn wọ́n máa fẹ́ ṣọṣẹ́ ní abúlé kan, kí wọ́n tètè tara ṣàṣà kí wọ́n wá síbẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí àwọn ará ìlú sọ fún àwọn oníwèé ìròyìn, àwọn fìjìláńtẹ́ yìí ni wọ́n bá di ìhámọ́ra láti lọ síbẹ̀, ṣùgbọ́n ní ojú ọ̀nà ni wọ́n ti ṣẹ́bùrú wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rọ̀jò ìbọn lé wọn lórí. Iléeṣẹ́ ọlọ́pàá àti agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Abubakar, ó sọ fún àwọn oníwèé ìròyìn wípé àwọn ti kó àwọn tó lùgbàdì ikú òjijì yìí, wọ́n ti kó wọn lọ sí ilé ìwòsàn pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n farapa, wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí, tí iléeṣẹ́ ọlọ́pàá náà sì ti ṣàlàyé pé àwọn yóò tẹ̀síwájú láti fi páńpẹ́ ọba mú wọn, tí àwọn yóò sì jẹ́ kí ọwọ́ òfin kó ba gbogbo wọn ò gẹ́gẹ́ bó ṣe wí, kí Ọlọ́run kó fún wọn sí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní ìròyìn eléyìí wà o, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn tó kù nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní gbọ́kúgbọ́kú ni wọ́n o, undertakers òun ni wọ́n. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣàpèjúwe àwọn aládarí tó kù nínú ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí agbókùú eléyìí tó ń dúró de ètò ìsìnkú àwọn tí wọ́n jẹ́ àwọn ẹgbẹ́ alátakò wọn o. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC, Ọ̀gbẹ́ni Ṣẹ̀yẹ Ọládẹ̀jọ, nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Àìkú ní ìlú Èkó, níbẹ̀ ló ti sọ̀rọ̀ sí bí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, àwọn aládarí wọn, bí wọ́n ṣe ń ya tìkẹ́tìkẹ́ o lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ọládẹ̀jọ ló rọ àwọn ọmọ ẹgbẹ́ tó ti wà nílé tẹ́lẹ̀, ó ní sẹ́ ń wo ìṣubú wọn lẹ̀ ń rí o, ìṣubú wọn lẹ̀ ń rí, àti àwọn tó ti ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ó ti ń dẹnu kọlẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ẹgbẹ́ òṣèlú PDP òun ló jẹ́ wípé wọ́n ní bí àwọn tó ń sọ̀rọ̀ wípé bí àwọn èèyàn ṣe ń ta kọ́sọ́kù nínú ẹgbẹ́ wọn yìí, wọ́n ní kọjá titun, wọ́n nítorí wípé àwọn ò dúró lórí èké, bẹ́ẹ̀ sì là dúró lórí irọ́ o. Ṣùgbọ́n nígbà tíṣẹ̀ yóò mọ fèsì, ó ní ẹgbẹ́ òṣèlú tó jẹ́ pé kò ń ṣe pé yóò fi rẹ́rìn-ín nìkan o, ó kún fún ọ̀dàlẹ̀ gbáà. Ó ní wọ́n sì kún fún ìdàrúdàpọ̀ nínú ẹgbẹ́ ọ̀hún. Ó ní ohun tó ń ṣẹlẹ̀ sí ẹgbẹ́ òṣèlú PDP lónìí, ó ní ó ju ti wípé kéèyàn yapa kúrò nínú ẹgbẹ́ kan lọ o. Ó nítorí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ọdún tẹ́lẹ̀ tó ti lọ sẹ́yìn, ẹgbẹ́ òṣèlú ọ̀hún ló jẹ́ pé lábẹ́lẹ̀ wọ́n mọ̀ ń tẹnijẹ gan ni, wọ́n ò mà ní àgbékalẹ̀ nínú ẹgbẹ́ ọ̀hún. Ó ní àwọn tó jẹ́ wípé àwọn bàṣẹ̀jẹ́, àwọn dàrúdàrú wọn mọ̀ pọ̀ nínú ẹgbẹ́ ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ìjẹ́yìn mọ̀ bíi kákọ́lé ilé tí ò ní foundation, ṣe mọ̀ pé yóò kàn mọ́ dàwó ní bíàbíàbíà. Ó ní kò lè gba àkókò eléyìí tó jẹ́ pé yóò fi bì wó. Ó ní ẹ̀yẹ́ máa wò ó, ẹgbẹ́ òṣèlú PDP, àwọn tó kù nínú ẹgbẹ́ ọ̀hún báyìí, undertaker ní gbogbo wọn o, àwọn agbókùú gbọ́kùú gbọ́kùú lọ́kùn nínú wọn o. Ó ní ẹ̀yin ẹ wò ó, torí wípé ẹ̀yin ẹ lọ wò ó dáadáa, àti àwọn tó ń fi òfẹ́ mọ́ o, ọjọ́ ohun ìyàlẹ́nu, torí pé àwọn yóò sì tún ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ ọ̀hún o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó kù nínú ẹgbẹ́ òṣèlú PDP, agbókùú òun ni wọ́n o. Òun ni ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó sọ. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta, ẹ lọ́ mú kẹsẹ̀rí ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard.
Ká tó lọ sí ojúde ọjà, jẹ́ kí n mú ìròyìn yìí wá tó ní ṣe pẹ̀lú owó, nítorí wípé àlọ́ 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 lórí alábàáhùn, gbogbo ariwo tá à ń pa lọ́jà lórí owó ni. Báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pa láṣẹ fún gbogbo àwọn ilé iṣẹ́ ìfowópamọ́ ní orílẹ̀-èdè yìí wípé bí àwọn oníbàárà bí wọ́n bá ṣe owó tàbí wọ́n fi owó ránṣẹ́ tàbí wọ́n fẹ́ gba owó, owó ọ̀hún ò jáde láti ẹnu ATM, wọ́n ní wọ́n gbọ́dọ̀ dá owó wọn padà sínú akoto owó wọn láàrin wákàtí 48. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀. Báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pa láṣẹ fún gbogbo àwọn ilé ìfowópamọ́ Ní kọ̀rọ̀kọ́ńdó orílẹ̀-èdè Nàìjíríà wípé bí àwọn kọ́sítọ́mà, àwọn oníbàárà, bí wọ́n bá lọ fi ATM tí wọ́n lọ fi gba owó, ṣùgbọ́n tí owó náà tí ò jáde lẹ́nu ẹ̀rọ, tàbí wọ́n fi owó ránṣẹ́ sí àwọn oníbàárà wọn tí owó náà kò sì lọ sí ibi tí wọ́n fi owó ọ̀hún ṣọwọ́ sí, wọ́n ní wọ́n gbọ́dọ̀ mọ̀ dájú wípé ojúṣe wọn àti nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe ni wípé wọ́n gbọ́dọ̀ dá owó yìí padà fún ẹni tó fi owó ránṣẹ́ tàbí tó gba owó tí owó ò jáde láàrin wákàtí 48. Àṣẹ náà ló jáde ní ìgbà tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ kan jáde o, tí wọ́n sì buwọ́lu ìwé yìí láti jẹ́ kí àwọn tí wọ́n wà ní iléeṣẹ́ ìfowópamọ́ àti àwọn báńkì ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mọ̀ dájú wípé ojúṣe wọn ni wọn ò gbọ́dọ̀ fi ọwọ́ ẹ̀rẹ̀hẹ̀hẹ̀ àti ọwọ́ yọ̀bọ́kẹ́, wọn ò gbọ́dọ̀ fi mú àwọn oníbàárà wọn, nítorí pé customer are always right. Nínú àtẹ̀jáde kan tí Musa Aijimo tó buwọ́lù, Musa Aijimo yìí òun ni ó jẹ́ adarí fún àwọn àjọ tó ń rí sí bí wọ́n ṣe ń gbé owó jáde àti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ owó ní iléeṣẹ́ ìfowópamọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde yìí tó buwọ́lù òun ni wọ́n pín káàkiri gbogbo báńkì ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí. Níbẹ̀ ni wọ́n sì jẹ́ kó di mímọ̀ yìí pé àwọn gbọ́dọ̀ gba ìṣèpadà ó kéré tán ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2025 tí a wà yìí, láti jẹ́ kí àwọn mọ̀ ibi tí wọ́n bá iṣẹ́ ọ̀hún dé dúró àti kí àwọn oníbàárà kí wọ́n lè ní ìgbàgbọ́ tó lọ́ọ̀rìn nínú báńkì, nínú ilé ìfowópamọ́ tí wọ́n bá ń bá dòwò pọ̀, tí wọ́n bá ń dá owó wọn padà lásìkò tó tó àti èyí tó yẹ. Wọ́n ní àwọn oníbàárà yóò ní ìgbàgbọ́ tó lọ́ọ̀rìn nínú wọn, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe Punch ẹ̀ jáde. Ó já lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Adésínà máa bọ̀ wá o. Ìròyìn wa kò tán síbẹ̀, ẹ kú kalẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ìjọ Mambalu Ulumi Society of Nigeria MAPSIN ló ń pe gbogbo ènìyàn síbi ọjọ́ ìbí òjíṣẹ́ ńlá Maulid Nabawi Sẹ̀rí. Èyí tó máa wáyé ní ọjọ́ 12 oṣù kẹwàá October 12, 2025. Ní dédé aago 10 ni ètò náà máa bẹ̀rẹ̀ ní orílẹ̀ Mambalu Ulumi Òkè Poli area. Oníwàásù ọjọ́ náà ní Fọláti Sheikh Muhammadu Sọ́ọ̀lì Ọpẹ́lóyẹrú Afẹ́lẹ́lẹ́ Ìjábá ńlá. Níbi tí ẹ ti máa bá Alẹ́bàtúwúlẹ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá Fọláti Sheikh Muhammadu Mudasir Muhammadu Awwal Olóòlà Ìmáàmù àgbà ilẹ̀ Gbòho. Àlọ́gbà àwọn olùfà wa kiram pàdé pẹ̀lú àwọn ènìyàn pàtàkì pàtàkì. Alága ìjókòó ọjọ́ náà ni Alhaji Jimoh olórí oko. Ẹni àyẹ́sí pàtàkì ọjọ́ náà ni Right Honourable Tajudeen Abisodun Wẹ́rẹ́. Olóyè àgbà Brọ̀sídì Gasali Adégòkè Bagi ilẹ̀ Saki àti olóyè àgbà Busari Ganiyu Adio Apẹ́ Èkìtì ilẹ̀ Saki ni bàbá ìjókòó ọjọ́ náà. Olùgbàlejò ọjọ́ náà ni Fadilati Sheikh Alhaji Abdulrafi Muhammadu Asra Aláyọ̀ ló ní gbogbo ènìyàn lápè kẹfẹ́sàláyé wá o Mansala.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ní ká kí gbogbo àwọn oníbàárà wọn wípé ẹ kú ọmọ ṣe o, pé àwọn sì mọ rírì yín bí ẹ ṣe ń bá wọn dòwò pọ̀ ní iléeṣẹ́ yìí. Ẹ má wàá gbàgbé wípé Alhaji Àbọ̀lọ́rẹ̀ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures wọ́n wà ní ìlú Ìṣẹ́yìn báyìí láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n jẹ àǹfààní láti lo máṣíìnì tuntun ìgbàlódé èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wọlé tí àwọn ènìyàn tí wọ́n fi ń ṣe tẹ́ẹ̀sì. Ẹ̀yin náà ẹ lọ sí iléeṣẹ́ Ralac Ventures tó wà ní ìlú Ìṣẹ́yìn. Gbogbo ẹ̀yin ènìyàn ní ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀, iléeṣẹ́ yìí wọ́n wà ní ìlú Ìṣẹ́yìn pẹ̀lú ẹ̀rọ tuntun ìgbàlódé tí àwọn ènìyàn fi ń ṣe àyẹ̀wò bóyá kàṣán ẹsẹ̀ ó ń fà yín so, títí ọwọ́ ó ń fà yín so, tẹ̀yìn kò jẹ́ kí ẹ nàró ẹ̀yìn bó ṣe tó àti bó ṣe yẹ, tàbí kórè ó máa fọ́ni. Oríṣiríṣi àyẹ̀wò ìyẹn test ni wọ́n ń fi máṣíìnì yìí ṣe o. Ẹ lè sùn lé, ẹ lè rọ̀gbọ̀kú, bẹ́ẹ̀ ni ẹ sì tún lè jókòó sórí máṣíìnì yìí láti mọ fín ìdí kókò níbi tí nǹkan tí ó ń ṣokùnfà kẹ́ ẹ má lè lo kàṣàn kan níbi tí ó tó àti bó ṣe yẹ.
Máṣíìnì tuntun yìí yóò ṣe àyẹ̀wò rẹ̀ tí yóò sì tọ́ wọn sọ́nà bí ẹ ó ṣe ṣe àti àwọn nǹkan tí wọ́n ṣe àmúlò rẹ̀ fún yín. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n wà ní ìlú Ìṣẹ́yìn títí di ìrọ̀lẹ́ òní. Lọ́la ọjọ́ ajé ni wọ́n tún padà sí ìlú Òkèhò. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí olú iléeṣẹ́ wọn. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa pè wọ́n sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 09027249106, 09027249106.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Inú ẹgbẹ́ ìpolówó yín wá síkànnì CP 89.1 FM. Ẹjá bá yín bẹnu ajẹ́lù gbogbo ọjà tó ń ṣe tíkọ́tíkọ́ ńlẹ̀ tára rẹ̀ ò dá dáadáa. Bẹ́ẹ̀ ni kò tí ì dé síìpù ní o. Síìpù ló ń pe bí tó bá ti dé bí yóò ṣe dáadáa.
Yóò ṣe dáadáa, Ọlọ́run gbọ́. Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí o, ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ oní cement ní ìlú Òkèhò ni wọ́n ń lo àsìkò yìí láti kí gbogbo ọmọ ìlú Òkèhò àti agbègbè rẹ̀ kú oríire ìdákalẹ̀ ilé ẹ̀kọ́ gíga fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tí Ọlọ́run ọba kọ́dáyé tó fi ìdí rẹ̀ sọlẹ̀ ká sí ìlú Òkèhò. Wọ́n lo àkókò yìí láti dáwọ́ ìdùnnú pẹ̀lú gbogbo ọmọ ìlú Òkèhò àti gbogbo ọmọ agbègbè Òkè Ògùn lápapọ̀ tó fi mọ́ gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣe ní àdúrà yìí pé oríire ni fásitì yìí jẹ́. Wọ́n ní fásitì náà oríire tó jẹ́ o yóò jẹ́ àjẹmọ́nú dalẹ̀ gbogbo ọmọ àti olùgbé agbègbè ìlú Òkèhò àti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni yóò sì jẹ àǹfààní ọ̀hún láṣẹ Èdùmàrè. Wọ́n lo àkókò yìí láti dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run ọba kọ́dá ayé lábẹ́ alága Mr. Salaudeen Doku Àgbà. Wọ́n tún lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Oúnjẹ títí ìlú Òkèhò. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ onísìmẹ́ǹtì ní ìlú Òkèhò ló ń dúpẹ́ lábẹ́ alága Alhaj Kosim Mustapha ohun tí a ṣe pẹ̀lú akọ̀wé Mr. Salaudeen Àgbà. Àwọn ni wọ́n ń dúpẹ́.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà o, níbi tí gómìnà Bala Muhammed tó ti sọ̀rọ̀. Ó ní a lè dá ẹnikẹ́ni lọ́wọ́ kọ́ o láti má ṣe ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ṣáájú ọjọ́ Ìṣẹ́gun eléyìí tí gómìnà ìpínlẹ̀ Enugu tó ti sọ̀rọ̀ wípé òun ó ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú míì tí ó sì kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Bẹ́ẹ̀ ni o, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP míì ní ìpínlẹ̀ Taraba ni àwọn náà ti ń ta kọ́sọ̀ o, tó sì jẹ́ pé oníkálukú wọn ni wọ́n ti ń pé àwọn kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP o. Bíi gómìnà Bauchi, Sẹ́nitọ́ Bala Muhammad ló bá sọ̀rọ̀ ní ọjọ́ Àbámẹ́ta níbi tí ó ti ń sọ̀rọ̀ wípé àwọn ò lè dẹ́nikẹ́ni dúró wípé kó má sì ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Muhammed ló sọ ìgbésẹ̀ náà wípé gbogbo àwọn tó ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó ní èrò tí wọ́n ní o, àwọn ni wọ́n sì mọ ohun tí wọ́n rí o tí wọ́n ṣe gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ó ní bó tiẹ̀ tilẹ̀ jẹ́ wípé bí gbogbo wọn ṣe ń ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó mà jẹ́ ohun tó ń kọni lóminú gbà tí ó sì dùn mọ́ni nínú rárá o. Ṣùgbọ́n kí là á ṣe bí gómìnà náà bó ṣe sọ̀rọ̀ ṣáájú pẹ̀lú ẹni tí ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìpolongo àti ìbáraẹnisọ̀rọ̀ ṣáájú ìpàdépò tí wọ́n ti pìyàmọ́ fún ọjọ́ 15 sí ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tí a wà yìí nílùú Ìbàdàn. Wọ́n ní ṣẹ́rí gbogbo akitiyan làwọn ń sà o láti lè rí wípé àdínkù dé bá gbogbo àwọn tó ń ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí aládarí, bí àwọn èèyàn ṣe ń ta kọ́sọ́ o, ó mọ̀ dún ní jọjọ. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí aládarí, a gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀ o, ká sì dúró déédéé torí wípé ẹgbẹ́ òṣèlú PDP bí wọ́n ṣe ń ya lọ o sínú ẹgbẹ́ òṣèlú míì, wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP ó sì jẹ́ ẹgbẹ́ eléyìí tí ó fẹsẹ̀ múlẹ̀ tó.
Sì dúró dédé, tí ó sì jẹ́ ẹgbẹ́ kan dondo tí ìṣèjọba àwarawa tí ó mà jókòó dùn fún wọn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP ló mà ti jìyà gan síwájú sẹ́yìn. Wọ́n ní tó sì jẹ́ pé ìjì ti fẹ́ wọn lọ sọ́tùn, fẹ́ wọn lọ sósì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n tún dúró gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú eléyìí tí ó ń jẹ́ tí í ṣe òṣèlú ìjọba àwarawa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gómìnà náà ó tún sọ, ó ní ẹ wò ó, gbogbo bí àwọn ọmọ ẹgbẹ́ ṣe ń ya lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, ó ń kọ mí lóminú o gidigidigidi ni. Ó ní ṣùgbọ́n ara àwọn ẹrù tí aládarí máa ń gbèrú nù o. Ó ní àwọn sa gbogbo ipá àwọn láti rí i dájú wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kọ́kọ́ ò tún ya lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní òun ò lè sọ̀rọ̀ fẹ́nikẹ́ni o, ṣùgbọ́n àwọn ò mọ̀ sa ipá àwọn láti rí i dájú wípé àwọn èèyàn ò lọ sínú ẹgbẹ́ òṣèlú APC mọ́ o. Ó ní àwọn gómìnà náà ń ta kọ́sọ́ lọ, àwọn ọmọ ẹgbẹ́ ń lọ, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ó ń dùn wá jọjọ o, ṣùgbọ́n àsìlè dẹ́nikẹ́ni lọ́wọ́ kọ́ láti má ṣe lọ sínú ẹgbẹ́ òṣèlú míì. Ṣùgbọ́n o, àwa o gẹ́gẹ́ bí aládarí inú ẹgbẹ́ òṣèlú PDP á tẹ̀ wájú láti sa gbogbo ipá wa, akitiyan wa àti gbogbo ohun tí a bá lè sà ní ipá láti dá àwọn ènìyàn lọ́wọ́ kọ́ o, kí wọ́n má lè takọ́sọ sínú ẹgbẹ́ òṣèlú APC mọ́. Gómìnà Bala Muhammed ló sọ̀rọ̀ ọ̀hún léde. Tí ẹ bá fi ṣèrè lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mù kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ìjọba ìpínlẹ̀ Èkó, ó kéré tán wọ́n da ilé tó tó 17 wọ́n dà wó ní agbègbè kan nítorí àwọn ènìyàn tí wọn ò gbọ́ pẹ̀lú àṣẹ tí wọ́n ti ṣáájú fi léde wípé kí wọ́n má ṣe ṣe iṣẹ́ náà mọ́ ní bèbè omi. Kò dín ní ilé 17 tí wọ́n dà wó ní agbègbè kan ní ìlú Èkó tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìkọ̀tà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ọ̀rọ̀ tí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá àti ẹni tó ń rí sí ọ̀rọ̀ àyíká, ẹnu mi àgò, gẹ́gẹ́ bí kọmíṣánná fún ọ̀rọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àyíká àti omi ní ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Wahab, òun ni ó léwájú àwọn ọmọ ìgbìmọ̀ àti àwọn oníròyìn tí wọ́n sì lọ síbẹ̀ lánàá òde yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó rọ àwọn olùgbé agbègbè náà wípé ṣe bí a ti wí fún yín àti wípé à ń sa ipá láti ṣàbòbò ẹ̀mí àti dúkìá, kì í ṣe wípé kẹ́ ẹ máa kọ́ ilé sí bèbí omi. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ yìí a ti ṣáájú sọ fún wọn wípé kí wọ́n dá iṣẹ́ náà dúró, ṣùgbọ́n a tún gbọ́ gẹ́gẹ́ bí àwọn ènìyàn ní agbègbè náà bí wọ́n ṣe fi tó wa létí wípé àwọn tí wọ́n ń kọ́ ilé yìí tẹ́lẹ̀ wọ́n tún tà á fún àwọn ẹlòmíín. Àwọn ẹni tí wọ́n tà á fún yìí, àwọn tún fẹ́ tẹ̀síwájú níbi iṣẹ́ ọ̀hún láti máa kọ́ ilé ọ̀hún lọ. Ìdí rèé o tí wọ́n fi da ilé náà wó. Wọ́n wá sọ̀rọ̀ yìí sétí gbogbo àwọn ènìyàn ní agbègbè náà wípé bí ẹ bá kọ́lé sí bèbí omi, oríṣiríṣi àwọn ìpalára àti ìpèníjà ló lè fà, èyí tó sì tún lè yọrí sí ikú. Fún ìdí èyí, ẹ má ṣe dán sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ mọ́ torí pé ó léwu fún ẹ̀mí ọmọnìyàn. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà níbi tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ti ṣèkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé òfegè ìròyìn kiri o nípa ètò ìgbanisíṣẹ́ eléyìí tó lọ fún àwọn àjọ ọ̀hún lọ́wọ́. Àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ wípé ètò ìgbanisíṣẹ́ tó lọ fún ti ọdún 2025, wọ́n ní kí wọ́n kọ àwọn òfegè ìròyìn eléyìí tó ń jà ròyìn lójú òpó ayélujára níbi tí àwọn èèyàn ti ń fi ohùn léde níbẹ̀ o, tó ti ń sọyẹ àwọn tí wọ́n mú fún àwọn tí wọ́n pẹrẹgẹdẹ jù níbi ètò ìdánwò ọdún 2025 tí wọ́n sì ṣe àkọsílẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ ìpínlẹ̀ tí wọ́n ní wọ́n ti dé ìpele tó parí tí wọ́n fi ń gba àwọn èèyàn síṣẹ́. Wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí òfegè àti eléyìí tí wọn ò wò fínífíní gẹ́gẹ́ bí àwọn àjọ yìí tí wọ́n sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n fọkànlẹ̀ tí wọ́n sì ti ṣe ìdánwò, wọn ni ẹ wò ó, gbogbo wọn àṣehàn ó wà ń bẹ̀ o, kò ní sójú ìṣáájú bí òǹkálukú bá sì ṣe ṣe bó bá sì jókòó nínú fọ́tò bẹ́ẹ̀ ló ṣe bára rẹ̀ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Tí àwọn àjọ ọ̀hún sọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ojú òpó ayélujára X wọn ní ọjọ́ Àbámẹ́ta pẹ̀lú àkòrí àìṣe àgbéyẹ̀wò àwọn nǹkan eléyìí tí wọ́n fi sí ojú òpó ayélujára lórí ètò ìgbanisíṣẹ́ àwọn àjọ aṣọ́bodè ọdún 2025 ti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àjọ yìí wọ́n ní àwọn tó ń gbé ìròyìn òfégè kiri yìí kí wọ́n ṣọ́ra o, kí àwọn èèyàn tí wọ́n sì ti kópa níbi ìdánwò ọ̀hún wọ́n ní kí wọ́n jìnnà pa o sí gbogbo irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀, torí pé àhesọ ọ̀rọ̀ gbáà ni ọ̀rọ̀ tí ó sì nítumọ̀ òun ni wọ́n ń sọ ò, torí wípé àwọn àjọ yìí wọn ò fi nǹkan kan síta eléyìí tó ní ṣe pẹ̀lú nǹkan tí ó wà nígboro tó ń jàròyìn lójú òpó ayélujára wípé wọ́n ti fi orúkọ ìpínlẹ̀ tí wọ́n mú àwọn èèyàn tí wọ́n mú ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n ní háwù níbo la ti sọ o, àwa ò sọ bẹ́ẹ̀ o. Àwọn àjọ yìí ni wọ́n ti ń rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ ètò àti ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wọn àti gbogbo ẹ̀yin tẹ́ ti fi orúkọ sílẹ̀, wọ́n ní pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ṣe ìdánwò, wọ́n ní ẹ̀kọ́ tí ọ̀gbọ́n yìí sí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ nígboro ayé o. Wọ́n nítorí wípé àhesọ ọ̀rọ̀ lásán ni wọ́n, kò ń ṣe àwọn ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀, kò ń ṣe òdodo tó wá láti ọwọ́ àwọn àjọ ọ̀hún. Wọ́n fi ń dá yín lójú wípé àwọn wà fún ìfarajìn láti ṣe ètò ìgbaniwọlé eléyìí tí ó ní àṣeyàn, eléyìí tí ó jẹ́ ọ̀fẹ́ àti eléyìí tó jẹ́ pé yóò buyì kún àwọn àjọ ọ̀hún wípé àwọn ò tí ì múyàn kankan o, ṣùgbọ́n a ṣe é bó ti tọ́ àti bó ti yẹ fún gbogbo àwọn tí wọ́n ti ṣe ètò ìdánwò. Ẹni tó bá pèrègédé wọ́n ní gbogbo wọn náà ni wọ́n máa rí wo. Wọ́n wá ń sọ wípé bí èyí bá fẹ́ mọ̀ sí i nípa iléeṣẹ́ wọn, ẹ tẹ https:/update.custom.gov.ng, òun ni wọ́n ní kẹtẹ̀ o tí ẹ bá fẹ́ mọ orí gbogbo àrídájú àwọn òdodo ọ̀rọ̀ láti iléeṣẹ́ wọn. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣeré lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹlẹ́mukẹ́ ṣeré níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí ló ti jáde wá. Eléyìí ni iṣẹ́ ìwádìí àti ohun tí àwọn ènìyàn tí wọ́n máa ń ṣe iṣẹ́ ìwádìí bí orílẹ̀-èdè kan bí ó ṣe mú ojú ọ̀nà ní òkúnkúndùn àti ní kókó sí o. Orílẹ̀-èdè 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ojú ọ̀nà wọn tó ń yọ̀ kùlùlù láti jẹ́ kí àwọn arìnrìn-àjò kí wọ́n ó rìn pẹ̀lú àlàáfíà ara tó péye. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard bó ṣe fà á jáde, ojú ọ̀nà òun ni ó jẹ́ nǹkan kan gbòógì tí àwọn ìjọba orílẹ̀-èdè kọ̀ọ̀kan tí wọ́n gbọ́dọ̀ mú ní kókó láti jẹ́ kí ètò ọrọ̀ ajé kó gbéra sókè, bẹ́ẹ̀ ni ètò ààbò kó dúró déédéé, kí ìgbáyégbádùn àwọn ènìyàn tó ń rin ojú pópó ọ̀hún kó sì máa lọ ní wẹ̀lẹ̀mù. Tí ojú ọ̀nà tó bá sì tún dára, yóò tún jẹ́ kí àkókò tí ènìyàn tí yóò lò láti rin ìrìn àjò yóò tún jẹ́ kó dínkù o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n wá ṣe ìgbéléwọ̀n orílẹ̀-èdè 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ojú ọ̀nà wọn tó dára ní àgbáyé gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà gẹ́gẹ́ bó ṣe wí. Eléyìí ní orílẹ̀-èdè àkọ́kọ́ o, Singapore. Wọ́n ní orílẹ̀-èdè yìí wípé ojú ọ̀nà rẹ̀ ó dára tó pẹ́ wù fún gbogbo àwọn arìnrìn àjò tí wọ́n ń lo mọ́tò láti rin ojú òpópónà. Wọ́n ní wọn ò ní já sí gálọ́ọ̀pù, bẹ́ẹ̀ ni kò sí kòtòkòtòkòtò ní ojú ọ̀nà yìí bí wọ́n bá rin ìrìn lọ o. Ojú ọ̀nà kejì òun ní Switzerland, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní òun náà ó tún dára fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá lè ṣàbẹ̀wò sí ojú ọ̀nà yìí. Wọ́n ní àwọn ọmọ àti àwọn tí wọ́n ń rin ìrìn àjò ní ojú òpópónà Switzerland, wọ́n ní wọ́n á máa dúpẹ́ fún àwọn aládarí wọn pẹ̀lú ojú ọ̀nà wọn bó ṣe ń yọ̀ kòlòlò. Ojú ọ̀nà kẹta òun ni wọ́n pè ní Hong Kong. Wọ́n ní ojú ọ̀nà tó wà ní orílẹ̀-èdè Hong Kong, wọ́n ní òun náà ó tún dára tó pẹ́ wù, tó jẹ́ pé gbogbo àwọn ènìyàn tó wà ní agbègbè náà àwọn náà tún dúpẹ́ o. Bẹ́ẹ̀ ni ojú ọ̀nà ní orílẹ̀-èdè Japan, ojú ọ̀nà Japan, wọ́n ní òun náà tún dára sóǹkà. Wọ́n ní àwọn ènìyàn tí wọ́n ń rìn ní ojú ọ̀nà yìí, wọ́n ní wọ́n ń dúpẹ́ pé àwọn aládarí wọn, wọ́n mú ojú ọ̀nà náà, wọ́n mú un ní kókó láti jẹ́ kí ohun gbogbo kó máa lọ. Àwọn tí wọ́n tún lọ sí orílẹ̀-èdè France, wọ́n ní ojú ọ̀nà tiwọn náà ó tún dára, tó fi mọ́ United Arab Emirates, wọ́n ní ojú ọ̀nà tiwọn náà ó tún dára. Australia, ojú ọ̀nà tiwọn náà ó ń yọ̀ kùlùlù. Mélòó ló kù? Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Vanguard fà jáde o. Ẹ fẹ́ gbọ́ yí pé orílẹ̀-èdè kan ò sí bí àbí? Ẹ lọ wo ìwé ìròyìn Vanguard, wọ́n kọ sí i.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o.
Níbi tí ẹnìkan tó sì fi ìgbà kan jẹ́ olórí àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi ẹ̀sùn kàn án wípé àwọn ọ̀daràn gbáà ló gbà síṣẹ́, tí ọ̀gá àgbà náà tó sì ti kọ̀ jálẹ̀ wípé òun kọ́ o. Ẹni tí wọ́n fi jẹ olórí àwọn Àmọ̀tẹ́kùn, Amitolu Shittu, ni ó mọ̀ ti fi igbe ta o wípé bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ṣe ń ṣòfò láti ọwọ́ àwọn àjọ ọ̀hún ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì dojú ìwà ọ̀hún àti ẹ̀bí ọ̀hún, wọ́n dẹ̀bí ọ̀hún ru. Ẹni tí ó ti gbà kan jẹ́ ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Shittu, òun ni ó ti jẹ́ wípé wọ́n fi joyè gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún àwọn Àmọ̀tẹ́kùn ní àkókò ẹnìkan tí ó ti jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí, àwọn gómìnà Adégbóyèga Oyètọ́lá, ní oṣù kẹrin ọdún 2020. Lẹ́yìn náà, nígbà tí ọwọ́ pààrọ̀ ọwọ́ tí agbára sì pààrọ̀ pò, òun ni wọ́n bá padà gbé lọ sí ẹni tí ó mọ̀ ṣiṣẹ́ káàkiri o ní gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ náà. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Òṣogbo ní ọjọ́ Àbámẹ́ta, Shittu eléyìí tí wọ́n sọ wípé ó ṣe ìgbanisíṣẹ́ ní ọ̀nà àìtọ́, wọ́n ní ó ti jẹ́ wípé àwọn èèyàn ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Adémọ́lá Adélékè, wọ́n ní kí wọ́n yọ pò pápápá o gẹ́gẹ́ bí ọ̀gágun àgbà níbẹ̀. Bó ṣe ń sọ̀rọ̀, Adékúnlé Ọmọyẹlé, ẹni tó jẹ́ pé wọ́n ti fi ẹ̀sùn kan o, wọ́n ní ìwà burúkú, wọ́n ní àwọn tó kó síbẹ̀ wípé àwọn èèyàn burúkú burúkú ni. Isaac Ọmọyẹlé ni wọ́n ní àwọn tó gbà síbi iṣẹ́, wọ́n ní àwọn ọ̀daràn, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, àwọn tó ń fẹ́ ní ṣe òtítọ́ ọ̀la, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń gbógun olóró, àwọn tí wọ́n ní àwọn ohun àmọ́ra ìjà, wọ́n ní àwọn ni wọ́n mọ̀ gbà síṣẹ́ o láì ṣe àwọn òfin tó tó nípa bí wọ́n ṣe ń gbà wọ́n sí iṣẹ́ o. Wọ́n ní ṣé wọ́n mú wọn dé ọ̀dọ̀ àwọn àjọ pólísì àbí àwọn DSS wípé kí wọ́n ṣe àyẹ̀wò wọn wò kó tó di pé wọ́n gbà wọ́n síṣẹ́ o. Wọ́n ní ṣe bí àwọn eléyìí náà ló ń da àláfíà omi àdúgbò kan rú tó ń pè ní Akínlàló. Wọ́n ní àwọn yìí náà ló ń da agbègbè ẹ̀rú o, àwọn Àmọ̀tẹ́kùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ o, wọ́n ní Ọmọyẹlé òun gangan, wọ́n lóun gan òun ni ó gba àwọn èèyàn síṣẹ́ lásìkò wọn. Wọ́n ní iṣẹ́ tó gba àwọn èèyàn sí, ẹ̀rí báwọn Àmọ̀tẹ́kùn ṣe ń pààyàn nípakúpa ni o. Àwọn àjọ yìí ni wọ́n bá jáde o, wọ́n sì ń sọ fún gómìnà Adémọ́lá Adélékè, wọ́n ní kó yọ iṣẹ́ lásì pápápá torí wípé o ó ti ṣeun tí ọ̀dà o. Wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè, à ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín bàbá, ẹ bá wa yọ Isaac Adékúnlé Ọmọyẹlé, ẹ bá wa yọ kúrò nípò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ náà. Wọ́n nítorí wípé nǹkan ti ṣẹlẹ̀ o, wọ́n mọ̀ gbẹ̀mí àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun látọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn yìí. Wọ́n ní àti gbogbo àwọn ọmọ tí wọ́n lọ ṣiṣẹ́ ọ̀hún, wọ́n ní ó yẹ bẹ̀rẹ̀ sí í mú wọn o, kó sì jẹ́ wípé ẹ fojú wọn winá òfin, torí wípé ẹnikẹ́ni tó bá pààyàn, pípa òun náà lápá òun náà. Àwọn ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti sọ̀rọ̀, wọ́n sì ti dìde o wípé kí wọ́n yọ ọ́ níṣẹ́ o. Wọ́n ní kí wọ́n fún ní ìwé lọ́jọ́kọ̀jẹ́ kí wọ́n fi lé e lọ́wọ́, torí wípé àwọn èèyàn ń bínú gan o, ẹ wá pa àwọn èèyàn nípakúpa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn ọ̀hún wà nínú ìwé ìròyìn Punch. Bẹ́yìn bá fẹ́ ṣe lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú bàbá kan tó ta ọmọ ara rẹ̀, ọmọ ọjọ́ 5, ó sì tà á ní mílíọ̀nù 1 ó lé ọwọ́ 5 náírà, ₦1.5 million ló tà á o ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Chukwuma, tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ta ọmọ ara rẹ̀, ọmọ ọjọ́ 5, ọmọ tuntun jòjòló tí ìyàwó rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bí, ó sì ta ọmọ náà ní mílíọ̀nù 1 ó lé ọwọ́ 5 náírà. Nínú ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi léde láti ẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, SP Joshua, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé alábàágbélé wọn ni ìyàwó arákùnrin náà ló fi ọ̀rọ̀ náà tó létí. Alábàágbélé wọn yìí òun ló ta àwọn ọlọ́pàá lólobó yí pé ẹ̀yin ọlọ́pàá, ẹ ò gbọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ ní àdúgbò tí mò ń gbé ní ilé wa. Ìyàwó bímọ tuntun, baálé ìyẹn ọkọ ìyàwó tó bímọ tuntun, ó sì gbé ọmọ, ó bá lọ tà á ní ₦1.5 million. Arábìnrin kan ló ta ọmọ náà fún, tí arábìnrin yìí tó sì san owó. Wọ́n ti fi páńpẹ́ ọba mú arábìnrin tó ra ọmọ àti bàbá ọmọ tó ta ọmọ Ọjọ́ 5 wọ́n ti ń wò kánbókánbó bí òkété inú ayanran. Ní ìlú Abakaliki ni wọ́n ti mú wọn, tí àwọn méjèèjì tí wọ́n sì jọ jókòó, tí wọ́n jọ ń dámọ̀ràn bí wọ́n ṣe ṣe bí wọ́n ṣe ṣe o, ni wọ́n bá fi páńpẹ́ ọba mú àwọn méjèèjì. Wọ́n ti wà ní akóló ọlọ́pàá báyìí tí wọ́n ti ń wò kánbókánbó bí òkété inú ayanran. Lẹ́yìn iṣẹ́ ìwádìí, wọ́n ó jọ lamba pa ní iwájú òfin. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Pọ́ǹsì tó ti pọ́ǹsì ẹ̀ náà ló jẹ́mi náà ti pọ́ǹsì eléyìí o. Àwọn ọmọ kéréje méjì ni wọ́n má rì sínú omi níbi tí wọ́n ti lọ lúwẹ̀ẹ́ ní inú odò kan ní ìpínlẹ̀ Kano. Iléeṣẹ́ tó ń rí sí iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Kano ni wọ́n ti fìdí ikú àwọn ọmọ méjì kan hàn dé o, wípé àwọn ọmọ náà ni wọ́n rì sínú omi ní Ọjọ́bọ̀ nígbà tí wọ́n lọ lúwẹ̀ẹ́ nínú odò kan tó wà ní Hayin Yawagada ní ìjọba ìbílẹ̀ Tudun Wada ní ìpínlẹ̀ náà. Ní bẹ́ẹ̀ ni ọkùnrin kan náà wọ́n bá òkú rẹ̀ nínú odò kan o ní Jẹ́bà Masaka ní Shago Tara, gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti fi léde. Alukoro fún àwọn àjọ panápaná Saminu Abdullahi ló sọ̀rọ̀ múdi mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde fún àwọn oníròyìn ní ọjọ́ Àbámẹ́ta. Wọ́n ní ní Ọjọ́bọ̀ ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún tí a wà yìí gan ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ o, tí wọ́n pe àgbọ̀n tí ó rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì wípé ìṣẹ̀lẹ̀ kan ló ń lọ ní Tudun Wada, wípé wọ́n sì ránṣẹ́ pè wọ́n o. Nígbà wọ́n débẹ̀, wọ́n ní gbogbo ìlàkàkà wọn ni wọ́n mọ̀ sá láti gbé àwọn ọmọ ọ̀hún jáde. Àwọn ọmọ méjì tí orúkọ wọn jẹ́ Abu Sani àti Haruna Isa, àwọn ọmọ ọdún 15, 15 years, ni wọ́n ní àwọn ọmọ ọ̀hún lọ sínú odò ọ̀hún pé káwọn lọ lúwẹ̀ẹ́, ṣùgbọ́n tí àwọn ọmọ ọ̀hún rì sí odò tí wọ́n sì kú sínú odò. Gẹ́gẹ́ bí Abdullahi, wọ́n ní àwọn ọmọ ọ̀hún ni wọ́n rí o, tí ó sì jẹ́ wípé nínú odò tí wọ́n lọ ti wẹ̀, àwọn odò tí ó máa ń wà nítòsí ọ̀hún ni wọ́n ti lọ wẹ̀, ṣùgbọ́n kíní ọ̀hún yíwọ́ mọ́ àwọn ọmọ náà lọ́wọ́ o, wọ́n sì rì síbẹ̀. Wọ́n nígbà wọ́n fi gbé wọn jáde báyìí, òkú àwọn ọmọ náà ni wọ́n gbé jáde látinú odò ọ̀hún. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó jẹ́ ká gbé súnmọ́ àwọn aráalé báyìí. Tá a bá wojú aago wa, ọjọ́ ọ̀hún ó ń sáré tètè àti sí ojú òpó kalẹ̀ láti bá wa pẹ̀kẹ́lù ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ dá sí 07047700064, 07047700064. Bẹ́ẹ̀ ni ẹ sì fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́ sí wa ní ojú òpó ayélujára Facebook CPFM Òkèhò. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́ síbẹ̀, tàbí ojú òpó abẹ́rẹ́kẹ́rẹ́ so, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ ẹ fi sọwọ́ síbẹ̀, a ó bá yín kà á. 07047700064. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Abẹ́rẹ́ kéré àti ìtura, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ṣáìdì ọ̀sẹ̀ àwọn ló ń pè láti sẹ́yìn.
Ẹ káàárọ̀ sà.
Yes sir. Ṣé lórí ọ̀rọ̀ àwọn tí ààrẹ fún ní tó fún ní àforíjì yẹn ni mo fẹ́ sọ. Bẹ́ẹ̀ni àwa ọkùnrin ẹnìkan lánàá sọ pé ìṣẹ̀lẹ̀ rẹ̀ ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tó gbomi lójú ọ̀pọ̀lọpọ̀ yẹn. Bẹ́ẹ̀ni àwa ọkùnrin lèmi tiẹ̀ fẹ́ bá ní àmọ̀ràn láàárọ̀ yìí. Tí ó bá ti di pé ìjà fẹ́ ṣẹ̀ láàrin ọkọ àtìyàwó, ẹ dákun ẹja máa jáde kónú lé fún wọn. Ẹni yẹn òun ti kú sí ìgbéyàwó tí ó ti pọ̀dún kan, òun ti kú sí, wọ́n fi sí kọ́sọ́dì. Ààrẹ ní kí wọ́n filẹ̀, ó ti parí nìyẹn, tó kú ní tiẹ̀ ti gbé. Tó Ọlọ́run ní jẹ́ kí á kúkú yà lórí ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. Ẹ rí i pé tí wọ́n bá sún ní wọn, kọ́jọ́ kó máa sún ní wọn dáadáa. Tó ànẹ́ka àbùkù sẹ́nibọ́dì o. Wọ́n fẹ́ kà nínú ìròyìn náà là ń sọ̀rọ̀ lé lórí. Kọ́lọ́ ọba kọ́dà kọ́ máa ṣàánú wa, kọ́ máa sún ní wọn dáadáa, kó tó lè máa fi wọ́n ṣe ẹ̀ṣọ́ alátó ààbò. Àní kúkú ìyá ọ̀sán ẹ̀jọ̀ sí aláṣẹ. God bless Nigeria.
Ẹ ṣeun.
Àmín, ẹ ṣé o. 07047700064, 07047700064 ní ojú òpó tí ó já sí ọ̀dọ̀ wa níbí. Hello.
Hello, hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti dá sí.
Ẹ dá sí.
Ẹ lórí ìyẹn, òótọ́ ni tí ẹni tó lọ ẹ náà sọ fún máa ṣe sí ìwọ̀n, àmọ́ gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀rọ̀ òṣèlú náà fi ń wọ̀ ọ́. Ètò ìṣẹ̀lẹ̀ nìyẹn tó fi ń da nǹkan rú mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Nítorí eléyìí tí ìtumọ̀ eléyìí ò dáa tó. Afẹ́kọ́ máa wá àtúnṣe sí gbogbo ẹ̀ kí gbogbo nǹkan yẹn máa ń pèsè ṣe gbogbo wọn pátápátá. Bọ́rọ̀ yẹn ṣe rí yẹn. Ẹ̀kejì, ẹjọ́ àkíyèsí kan lè fẹ́ pè yìí sí. Tẹ́ ẹ bá ti ń fẹ́ ka ìròyìn fún wa, tẹ́ ẹ bá ṣe àwàdà tẹ́ ṣe lọ, wọ́n sẹ́yìn ti bẹ̀rẹ̀ wípé orúkọ ẹnìkejì mi ni ó yẹ káwọn náà gbé ẹjọ́ àkàn pàtàkì sí, má bínú pé mo correction láàrin yẹn, torí kò sẹ́ni tó mọ nǹkan dán.
The best thing ni pé sẹ́yìn náà gbé kẹ́ sọ orúkọ yín fún wa kẹ́ tó bẹ̀rẹ̀ ròyìn. Kò sọ̀rọ̀ mọ́ lẹ́yìn kẹ́ bẹ̀rẹ̀ ròyìn rẹ̀. Ẹjọ́ tó ní Ọlọ́run, ẹ bá ṣàtúnṣe láàrin. Ẹ ní ṣìṣe òkè ẹ ní tẹnu gbóbi ọwọ́.
Ẹ ṣé o. Ẹ ṣé o. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lu ọ̀kan òjọ̀kan àwọn ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ̀yìn láàárọ̀ yìí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ mà.
Àǹtí ìtura kí kò ní bàjẹ́ o.
Ẹ káàárọ̀ mọ́mí àlíà.
Mọ́mí àlẹ́ aláṣọ látọjà alánìlú ṣẹ́yìn.
Ẹ kú ojúmọ́ mà.
Àròyìn tẹ́ kà níbi àwọn tí wọ́n lọ́ọ́ kú sódò. Kọ́lọ́hún kó ṣàánú wa o.
Àmín.
Kó má jẹ́ àpàdé àgbákò o. Káwa ní òsì ṣọ́ra wa.
Àmín o.
Káwa ní ọ̀ṣọ́ra wa. Àsìkò yìí lágbára. Èèyàn ṣe ẹ̀ mọ́ bá àti ẹ̀ tí wí mọ́. Kọ́lọ́hún kó ṣàánú. Ó ga o.
Ẹ ṣé o mọ́mí àlíà ní ìlú Ìṣẹ̀yìn. 070477064. Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé lójú òpó ayélujára, wọ́n ń ké wa wípé àkó ojúmọ́. Bẹ́ẹ̀ ni Síkírù Ahmed, àwọn náà wọ́n ń ké wa. Owólabí Ridwan, wọ́n ti ké wa láàárọ̀ yìí wípé àkó ojúmọ́, àkó iṣẹ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́ o. Ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀mí ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Sá o.
Ẹ pé ètò ẹ̀yìn sí ìrìnkà.
Àmín.
Àti ìtura kí abẹ́rẹ́ kiri.
Ẹ káàárọ̀ sà.
Askan Daria láti ìlú Ìṣẹ̀yìn.
Ẹ káàárọ̀ sà.
Ní ọ̀rọ̀ tí tó lọ ta ọmọ ọjọ́ 5 kó lọ́n kó ṣàánú wa.
Àmín.
Ṣé Nàìjíríà ní ìlàwà pé ó bá dé ìwà ìlàgbà o? Ẹ ọmọ ọjọ́ 5, ọmọ tẹ́lòmíì ń wá tó ti fowó wá tí ò rí, òun wá lọ ta 1.5. Ìjọba ìlú fẹ́ fi ní 1.5. Lọ́n kó ṣàánú, tá a bá wo dúdú yẹn fún àwọn ọ̀rá dé ogun. Kó lọ́n kó ṣàánú wa ni o. Ẹ̀kejì, táwọn Àmọ̀tẹ́kùn yẹn.
À ń gbọ́ yín sà. Hello, hello. Ah, ojú òpó yín látọ̀dọ̀ yín ni o, látọ̀dọ̀ yín ló ti lọ o. 070477064. Èyí tí náà ni wípé ká má wo bí àsìkò yìí ṣe rí láti hùwà, ká má wo bí àsìkò tí à ń là kọjá yìí bó ṣe rí láti ṣe ìgbésẹ̀ o. Èèlò ní 1.5 million? Ọjọ́ mélòó ni ó fi nà tán? Ẹ̀mí ó ju iye owó òun lọ. Nǹkan tí ọmọ òun ó dà láyé gan, ṣé èèyàn mọ̀ ọ́? Bàbá ò mọ̀, ìyá ò mọ̀ ọ́. Èèlò ní 1.5 million tá ò lọ ta odidi ọmọ? Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ fún gbogbo àwa tí à ń la ìṣòro kan tàbí èkejì kọjá. Bóyá ẹ̀kọ́ òṣojú mímu fún wa, ká máa mu gàrí lónìí kò sọ yípa mu gàrí lọ́la o. Ká máa jẹ ẹ̀bà tí ò ní ọbẹ̀ lónìí kò sọ wípé bẹ́ẹ̀ ni ó máa rí lọ́la. Ẹ jẹ́ á so ohun gbogbo pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká sì mọ̀ wípé kò sí bí sánmọ̀ bí ó ṣe funfun tó, dúdú kan ó wà ń bẹ̀. Bó bá sì tún dúdú, funfun ó tún jáde. Gbogbo ibi tó ní bòòjì lónìí, kó máa rántí wípé òòrùn ó padà débẹ̀ o. Ibi tí bòòjì sì wà lónìí, òòrùn náà yóò tún padà débẹ̀. Yẹn ni wípé nǹkan máa ń yí padà ni. A lè máa la ìṣòro kọjá lónìí, ká máa wò wípé ìṣòro òun náà la máa bá lọ títí ayé wa, yóò padà dára. Ìyàwó ilé, tọkọ rẹ ò rí owó fi kalẹ̀ fún ọ, owó ọbẹ̀ fi kalẹ̀ fún ọ bó ṣe tó àti bó ṣe yẹ.
Tọ̀tọ̀ wá ti wò ó pé that's end.
Ṣèwé àgbéjẹ́ mọ́wọ́, ṣèwé àgbéjẹ́ mọ́wọ́. Má wò wípé bẹ́ẹ̀ ni ó sì máa rí lọ, má wò pé bẹ́ẹ̀ ni ó sì máa rí lọ. Ìwọ ọkọ ìyàwó náà, ìwọ náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, má tọ́ mọ́.
Kò lè dùn lójoojúmọ́.
Ẹ má jẹ́ ká ṣe ìgbésẹ̀ tínú Ọlọ́run ò dùn sí. Ẹ jẹ́ ká so ohun gbogbo pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò dára. Orílẹ̀-èdè Nàìjíríà ó dára fún gbogbo wa. Hello. Ẹ káàárọ̀ o, Abdulrasheed.
Abdulrasheed agenda láti àdúgbò àgọ́ sọ́sàlẹ̀.
Yes, sir, ẹ káàárọ̀.
Àníjàmbá Ọlọ́run ilé sẹ́yìn bẹ̀rẹ̀ sí ní kájọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀
Àmín o, àmín o.
Nípa bàbá tí ó lọ ta ọmọ rẹ̀, ó jẹ́ nǹkan ìbànújẹ́. Bẹ́ẹ̀ tí ń sọ lọ́wọ́lọ́wọ́ lẹ́nu ẹgbẹ́, ó tún jẹ́ nǹkan ìbànújẹ́. Bóyá ògo ìdílé wọn nìyẹn, tó yẹ kó sí ìmọ̀ tí wọ́n máa jẹ́ lọ́la bẹ́ẹ̀. Tí wọ́n wá lọ tarú ọmọ bẹ́ẹ̀. Ìgbà tó wọ́n ìjọba wá ti tẹ̀, ìdájọ́ ètò tó àti ìjọba tí wọ́n máa ṣe fún ẹni bẹ́ẹ̀. Torí kírú eléwọ̀n ni wọ́n tó fi ta ọmọ rẹ̀ yìí. Tí ó bá sí àwọn èèyàn tòsí tí wọ́n bá lọ́mọ kéékèèké lẹ́gbẹ̀ẹ́, ó ti ṣe kó padà mú ọmọ bẹ́ẹ̀
kó ta ọmọ ọlọ́mọ.
So iná padà ta ọmọ ọlọ́mọ kẹ́yìn náà ni kò yẹ kó ọmọ rí bẹ́ẹ̀. Àmọ́ sí òrùn wa padà dá. Tó lọ́rùn tó fún wa ní àwọn ẹ̀bùn yìí, ó ní tọ́lọ́run fẹ́ pọ́n wá jẹ́ náà ayé o. So látara bẹ́ẹ̀, a kí ààrẹ lórí àwọn tí wọ́n dá sílẹ̀. Ṣùgbọ́n àrò àwọn ẹni bẹ́ẹ̀ tó bá jẹ́ pé àtọwọ́fà náà bá ṣe dé bẹ́ẹ̀, wọ́n dákun tó Ọlọ́run tí wọ́n mọ̀tún padà sí di okùn ẹbí wọn mọ́. Torí tí wọ́n bá tún lọ́n padà sí nǹkan báwọn tí wọ́n bá tún wọn mú, tó nǹkan yẹn ò bọ́ sí tó rárá rárá tiẹ̀ ni. Ọlọ́run kò ṣàánú wa. Àwọn gómìnà Ṣèyí Mákindé lórí ẹni tó fi sí ọ̀nà tí wọ́n ń challenge ní gbogbo ìgbà. Wọ́n ti sùúrù pẹ̀lẹ́ nìyẹn. Torí àwọn náà nísìnyí wọ́n wà ní agbọ̀nyin pé bóyá àwọn náà tún jábọ̀ fún àwa náà nípínlẹ̀ Ọ̀yọ́ ń bí.
Ẹni ẹni tí òun náà máa jábọ̀ fún ìjọba àpapọ̀ tó kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má jẹ́ pé àwa Yorùbá là ń da ẹni ẹlẹ́ni láàmú tó wọn náà ní da wa láàmú àti ní ṣètò ìṣàfùmọ́ Ọlọ́run tẹ̀ ń sọ.
Àmín.
Àbúrò sí ìyá yẹn náà dájú dájú.
Ẹ ṣé o. 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lù ú ìròyìn eléyìí tí a ti mú wá ṣe tí ìgbọ̀yìn. Ẹ kú ojúmọ́ o. Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ọlọ́run máa tẹ̀lé síwájú ẹ̀ ní ṣíṣe o.
Àmín o, mọ́mí Matthew.
Orúkọ mi ni Mọ́mí Matthew láti Fàkíní Kádàrá.
Yes, ma'am.
Nípa ti ọlọ́kọ̀ tí mo gba àwọn tó dọ̀kẹ́ ní àwọn èèyàn ṣòfò kọ́ lọ́wọ́ ṣàánú wa ni. Àárọ̀ gbogbo àwọn wa ọ̀wakọ̀ fún ọjà kan torí orí. Wọ́n ṣe sùúrù eré àpapọ̀ tó jẹ́ kò débi kẹ̀kẹ́. Ẹ̀yẹn gbogbo adúrú ẹ̀mí tí wọ́n sọ tí wọ́n sọ lóko ní sí. Wọ́n bá lùkú dágbére fún ìdílé fóun ní òun bọ́.
Àwa ò ká wakọ̀wakọ̀ sáré ojú àsápajúdé o.
Ẹ kú ètò.
Ẹ̀hẹ́.
Ọ̀nà yìí ní ìjà.
Àmín. Ẹ ṣé o, mọ́mí Matthew. Ìròyìn tá a bá ti kà òun ni kẹ́ ẹ máa bá wa fi òye gbé, kẹ́ ẹ sì fi òye dé láti bá wa dá sí i. À ń sọ eléyìí láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìròyìn tá a bá ti kà níbí òun ni kẹ́ ẹ dá sí. Ẹ má gbọ́ròyìn ní orí rédíò kan kẹ́ ẹ wá bá dá sí ní ọ̀dọ̀ wa níbí. Ṣe ti gbọ́? À ń rọ̀ yín, ẹ dákun, à ń bẹ̀ yín ni, kì í ṣe wípé a sọ̀yájú, a sì tàbùkù ẹnikẹ́ni, ṣùgbọ́n láti jẹ́ kí ẹ mọ̀ wípé nǹkan tá à ń ṣe yìí ó ní ṣe pẹ̀lú òfin àti ìlànà. Ẹ ṣé o. Hello, 070477064 lójú òpó ayélujára. Ọ̀làǹrẹ̀wájú Kọ́hìndé wọ́n ń kí wa láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni Ọbáfẹ́mi Tolúlọpẹ́ àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí lójú òpó ayélujára. Sunday Maradisa wọ́n ti kí wa lójú òpó ayélujára. Ọlámídé àwọn náà wọ́n ń kí wa ní ojú òpó ayélujára wípé àkó ojúmọ́. Lójú òpó ayélujára bákan náà, à ń bẹ John Alaba, wọ́n ti kí wa. Àrọ́niyáyá àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Kọ́hìndé Anífowóṣe wọ́n ti lù wá lọ́gọ̀ọ́ ẹnu ní orí ìròyìn láàárọ̀ yìí. 070477064, 070477064. Hello, 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sá o. Hello, ẹ káàárọ̀, orúkọ yín?
Àkúsùnmi ni.
Àdúpẹ́ sà.
Ọkọ̀ yóò ló ń pè látàrí tó rò.
Ẹ káàárọ̀, à ń gbọ́ yín sà.
Adúpẹ́ lọ́wọ́ president wa fún àwọn tó wà ní ìmáàdì tí wọ́n filẹ̀. Ṣùgbọ́n wọ́n rántí pé wọ́n ṣe ṣe àwùjọ àlùkò rẹ̀. Wọ́n tún máa gbà nígbà tá a bá wọ́n ta ṣe ń dánwò, wọ́n kún fún wa, wọ́n fi wálẹ̀ ní wọ́n fi àwọn nílọ̀. Wọ́n dẹ́kun tó Ọlọ́run, má sọ àwọn lẹ́nu, Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àmín o.
Gbàgbà Ọlọ́run á gbọ́tọ̀ lára o.
Àmín o. Ẹ ṣé ọkọ̀ yóyò. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù láàárọ̀ yìí. Hello. Hello, ẹ káàárọ̀ o. Hello.
Rárá.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Tájù Àdéhùn láti lọ.
Láti ìlú à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni, àrẹ̀mọdé Àdéhùn láti lọ.
À ń gbọ́ yín o.
Ẹ kú iṣẹ́ o.
Àdúpẹ́.
Nípa sí ìfò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ̀yin náà, ọ̀rọ̀ lérí àwọn tí wọ́n jọmọ gbé tó kọ́lọ́run ṣàánú wa ni.
Kò jọmọ gbé, ọmọ ara rẹ̀ ló lọ tà, ó ta ọmọ tíyàwó rẹ̀ bí, ó tà á.
Ọmọ rẹ̀ náà lọ́tà.
Bẹ́ẹ̀ ni, ọmọ tíyàwó rẹ̀ bí náà ló lọ tà.
Eléyìí kò dáa o, àti ọ̀dá ni o.
Ọ̀dà.
Gbogbo bá ti á mu tí ọ̀bá rí nǹkan jẹ kí wọ́n sọ àbíyàwó kí wọ́n bá ti máa jẹ bá ti máa mu.
Ọ̀dà. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá láti ìlú Olùwà, ẹ ṣé o. 070 kágbé ìpè ẹyọ kan dondo sí i. Lójú òpó ayélujára, àwọn ènìyàn wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́. Mọ̀ọ́rẹ́ Azeez Awẹ́lẹ́njẹ́ wọ́n ní good morning. Bẹ́ẹ̀ ni Akíntúndé Sulaiman wọ́n ń kí wa. Chidera Isel wọ́n ní good morning. Yusuf Taofik àwọn náà wọ́n ń kí wa. Adébáre Shukura àwọn náà wọ́n ń kí wa. Mọ́mí Àlíànú ní ìlú Ìṣẹ́yìn. Ebenezer Adélọ́wọ̀ wọ́n ti kí wa láàárọ̀ yìí. Hello, ìpè tá àgbé kẹ́yìn náà rèé.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò. Ọmọ ẹlẹ́yà ní sọ̀rọ̀ láti Ṣakí.
Láti ìlú Ṣakí, à ń gbọ́ yín sà.
Láti ìlú Ṣakí.
À ń gbọ́ yín sà.
Ọkùnrin tí ó ta ọmọ yẹn, ọkùnrin nìkan là ń kẹ́ ń gbọ́ ariwo. Torí ó pọ́sibú kọjá pé ìyàwó rẹ̀ gangan wọ́n jọ ọmọ Torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ìbẹ̀tẹ̀ pé tẹ́ẹ̀tì tí bóyá a ní ìdí nǹkan báyìí tó bá sì ṣe à ń kọ́ ẹ sílẹ̀ ní bóyá tó ń bá kọ ìyàwó yẹn lẹ, òun lè mọ́ rí mi tó ó lè gbọ́dọ̀ síyàwó lẹ́nu tó bá dẹ̀ délẹ̀ tó ń bẹ̀rẹ̀ sọ fún mọ̀ nǹkan rẹ̀. Nítorí náà kọ́ àwọn ọkùnrin ká mọ ronú sí nǹkan tí ìdá máa ní mọ̀ èkejì sí àti bàbá pè é.
Ojú òpó yín ò já geere mọ́.
Hello, hello.
À ń gbọ́ yín báyìí.
Nípa ti ìgbésẹ̀ tí bàbá ṣe Mákindé tí wọ́n gbé yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Ojútọ̀ rẹ̀ mi ojú òtì mi, èèyàn lójú tì mí o. Tó n tẹ́ ẹ bá rí pé ìyẹn ẹsẹ̀ pé kó ní ọ̀rọ̀ òdodo lẹ́nu, tí ò bá ti ródodo sọ, inú yẹn máa ń bàjẹ́ nínú nǹkan bẹ́ẹ̀ ni. Tó Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín. Ẹ ṣé o láti ìlú Ṣakí. Ẹ ṣé. Ju gbogbo ẹ̀ lọ, ká sohun gbogbo pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká hùwà pẹ̀lẹ́ kùtù, ká lè kú ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ohun gbogbo ó ní í ṣe pẹ̀lú sùúrù. Àsìkò yìí lè le díẹ̀ lóòótọ́, ṣùgbọ́n yóò padà dẹ̀rọ̀, yóò padà dára. Kẹ́ ẹ lọ fọkàn balẹ̀.
Bọ́jọ́ òní bá tilẹ̀ korò,
ọjọ́ ọ̀la mi á dára.
Bẹ́ẹ̀ sì rí ó dá mi bẹ́ẹ̀
lójú, ẹ̀sìn ni ó yé mi yéké bọ́jọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la mi á dára.
wípé
Rédíò wo lè yí tó mi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Sip Radio 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó pérégedé. Sip Radio 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó pérégedé. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá, ó ń búgbàmù, ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá. Ilé iṣẹ́ rédíò tó pérégedé. Àti orin àti ètò wọn, ọ̀tún ọ̀tún máa ló bá dé. Àwọn olùṣètò gbogbo gbogbo wọn máa ló já bábá. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tegbe ló ní kí ẹ máa gbọ́. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tegbe ló ní kí ẹ máa gbọ́.
Sip FM 89.1, àfojúsùn wọn ní ìgbélárugẹ okòòwò.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti ṣẹ́mi mu ní kékeré. Abala tá a dé yìí, òun ni abala tí a ti sọ̀rọ̀ nípa ètò ààbò. Ètò ààbò ni a gbé abala yìí kalẹ̀ fún. Fìjìláńtẹ́ la sì pé ìyẹn ojúlàlá kan fi sọrí. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ ṣe, ó ṣe kókó, bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì. A ti ṣí ojú òpó kalẹ̀ láti bá wa pẹ̀kẹ́ lò ó. 07047700064 òun ni ojú òpó tí ẹ fi bá wa dá sí. Ọ̀rọ̀ nípa ètò ààbò nìkan ni à ń sọ yìí o, kápá àwọn ni à ń sọ ní abala yìí, Ká pa àwọn aládarí wa, ká pa wọ́n lákìyèsí, bẹ́ẹ̀ ni ká sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́, ká sì jẹ́ kí wọ́n mọ ọ̀kan ọ̀jọ̀kan àwọn ibi tí kùdìẹ̀kudiẹ tó bá wà níbi ètò ààbò ládùúgbò wa. 07047700064, 07047700064. Hello.
Hello sir, ẹ káàárọ̀ láti Èrúwà.
Láti ìlú Èrúwà, à ń gbọ́ yín sà.
Orúkọ yín?
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa
Orúkọ yín?
Orúkọ sọ́nà èmi láti Èrúwà.
À ń gbọ́ yín.
Ẹ bá wa bẹ̀ gómìnà wa, láti bí ọdún 6 ni wọ́n ti ń ṣe ọ̀nà Èrúwà sí Ìbàdàn. Ìwọ̀nba bí tí wọ́n ṣe, kò sí wàhálà kankan, ẹ lè rí ìdádúró kan. Ṣùgbọ́n gbogbo ọ̀nà bí tí ọ̀nà ògbéda yẹn, ńbẹ̀ làwọn ajínigbé, ńbẹ̀ làwọn tó ń dáná, ńbẹ̀ ni wọ́n lọ dúró sí. Wọ́n ti mọ̀ pé téèyàn bá débi tọ́nì ọ̀dà, ìyẹn gbọ́dọ̀ dúró ńbẹ̀. Ìjọba ló sì ń parí lọ yìí. Láti bí ọdún 6 ni wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ń ṣe. Bí wọ́n bá ṣe kìlómítà 1 lónìí, láàrin oṣù 6 wọn ò ní débẹ̀ mọ́. Ẹ bá débẹ̀ ní ìsìn, kò sí ẹni tí wọ́n wọ ọkọ̀ Ìbàdàn sẹ́rùwà tí ò ní lo paracetamol tó bá délé.
Ẹ ti ń polówó ọjà, ẹ ti ń polówó ọjà. Ṣé iléeṣẹ́ tí ẹ dárúkọ òun àbí oògùn tẹ́ ẹ dárúkọ òun, wọ́n sanwó ìpolówó ọjà fún yín, ẹ sì sanwó ìfáwọ̀ àbí?
Ni wọ́n ti gbà á.
070, èmi ni mo já ìpè wọn o, ajá ìpè wọn ni torí pé ẹ ti polówó ọjà. 07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Bíọ́lá ló ń sọ̀rọ̀ láti
Láti ìlú wo?
Òkè Òkè.
Òkè wà ń gbọ́ yín sà.
Ní ìbọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lálẹ́ àná lórí tàmí, wọ́n suspect ẹ̀mí, wọ́n dẹ̀ ń pe àwọn Àmọ̀tẹ́kùn àwọn Ọ̀yọ́ yìí.
Wọ́n suspect ẹ̀ epo ṣe kínni kínni wọ́n ló ṣe?
Bóyá gbogbo oríṣiríṣi kí màá ṣe wà lọ́wọ́ ẹ̀, kí ọ̀ṣẹ́ ní ti wà bí bóyá gbọ́mọgbọ́mọ bí kíní kan ṣé táwọn bóyá bí wọ́n á na wà, àwọn ọlọ́pàá yẹ̀ tó wà wọ́n ti wá.
Tó àwọn ọlọ́pàá wa ti gbé lọ sí àgọ́ wọn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọlọ́pàá ìlú wo?
Òkè náà ni lálẹ́ àná.
Lálẹ́ àná, ọ̀dà.
Lórí pèpè ìbẹ̀rẹ̀.
Ọ̀dà, àwọn aláṣẹ àti àwọn tí ọ̀rọ̀ kàn, àwọn náà wọ́n ń gbọ́ ṣe ti gbọ́. 07047700064, 07047700064 lójú òpó tí a fi jọ sọ̀rọ̀ nípa ètò ààbò. Nǹkan tẹ́ ẹ bá rí láàrin ìlú, ẹ sọ ọ́ káwọn tí wọ́n wà ní ìdí ètò àti àwọn alẹ́nulọ́rọ̀ lóríṣiríṣi kí wọ́n lè mọ̀ wípé ó ti kúrò ní ọ̀rọ̀ bòńkẹ́lẹ́, ó ti di ọ̀rọ̀ tí gbogbo ìlú ti gbọ́ sí. Ẹ jẹ́ ká sọ kí ètò ààbò kó lè dúró, kí ìlú wa kó lè wà ní àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀, ká lè sun oorun àsùn forílẹ̀-sùká, ká dijú méjèèjì ká máa han ọrùn. Hello, 07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello.
07047700064, 07047700064 òun ni ojú òpó. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ ti wà ń bẹ̀ o. Hello, 07047700064 òun ni ojú òpó tí ẹ fi bá wa dá sí láàárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ yí rédíò yín sílẹ̀ o. Hello, 07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Hello sir.
Hello ma, ẹ káàárọ̀ o.
Bọ́lá Adélẹ́yẹ láti Ṣakí.
À ń gbọ́ yín mà, ẹ káàárọ̀ mà.
Ẹ jọ̀ọ́ sà, nípa ti àwọn elétò ààbò wa. A ní rógun kápolè kó wá jà ká tún polóko kó wá sọ o. Tí àwọn èèyàn bá pè wọ́n wípé nǹkan ń ṣẹlẹ̀, kí wọ́n fura o. Torí èyí tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé bóyá nígbà tí anyway káwọn aláàbò wa kó fura, Ọlọ́run ó máa ṣaláàbò lórí ayé wọn o, kí wọ́n fura o. Ẹ kú ètò.
Ẹ ṣé o màmá. Nǹkan tí wọ́n ń sọ ni pé tí àwọn ènìyàn tí wọ́n bá kẹ́fín kinní kan tàbí wọ́n ṣàkíyèsí nǹkan kan, ẹ̀yin ẹlẹ́ṣọ́ aláàbò wa, ẹ̀yin náà ni wọ́n ó pè wípé bóyá ọlọ́pàá o, àmọ̀tẹ́kùn o, civil defence o, àti àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò míì pé ẹ wá bá wa wo ènìyàn yìí o, àbí ẹ wá bá wa wo nǹkan yìí o. Akọ́ṣẹ́mọṣẹ́ ni ẹ̀yin, ẹ̀yin ó lè ìtura Sọmọ tí àwọn ọlọ́pàá tàbí àwọn agbófinró tí wọ́n bá rí èèyàn, wọ́n ti mọ irú iṣẹ́ tó lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn aráàlú bá wá pè yín wípé ẹ wá bá wa ṣàkíyèsí nǹkan yìí, ẹ tètè máa dá wọn lóhùn. Ẹ dákun, à ń bẹ̀ yín ni o, ẹ tètè máa dá wọn lóhùn. Tí wọ́n bá pè yín wípé a rí nǹkan báyìí àbí nǹkan báyìí ń lọ ládùúgbò yìí o, ẹ má jẹ́ ó tó wákàtí kan, ẹ má jẹ́ ó tó 30 ṣẹ́jú. Àwọn ìjọba àbí àwọn tí wọ́n ń kún àwọn ọlọ́pàá lọ́wọ́, ẹ̀yin náà ẹ dákun, ẹ bá wa fún wọn ní àwọn nǹkan tó yẹ bíi epo àtàwọn nǹkan míì tí wọ́n ń lò láti fi gbé mọ́tò rìn tàbí maṣíìnì alùpùpù láti fi gbé rìn, kí iṣẹ́ wọn kó lè yá náà ni, kí ètò ààbò kó lè dúró náà ni. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà o.
Olú ọmọ Jagaban láti Sẹ́yìn.
À ń gbọ́ yín sà.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ àwọn security wa, Ọlọ́run ọba yóò máa fún wọn sí.
Àmín.
Nítorí iṣẹ́ tó lágbára ni, ṣùgbọ́n wọ́n máa fura bí ìyá kìyìn kẹjẹ wí lẹ́ẹ̀kan, nítorí àwọn gan ẹyẹ àwọn tó jẹ́ àárín ara wọn, wọ́n ń gbàbọ̀dé láàárín ara wọn, sọ pé ànígbàgbọ́ láàárín ara wọn gẹ̀, sọ pé àwọn gẹ̀ ń ṣe yàrá fáwọn tí wọ́n ń ṣe security pẹ̀lú àwa ajáraàlú, kọ́lọ́wọ́n máa wà pẹ̀lú wọn, òun ò ní fẹ́ jẹ wọn wẹ̀ ọ́n.
Àmín o.
Olú ọmọ Jagaban.
Ẹ ṣé o bàbá. 070477064, 070477064. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yẹ lọ sí elégbè ló sọ̀rọ̀ látòkè òwe.
Láti lókè wá ń gbọ́ yín sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ètò ààbò yẹn, kọ́lọ̀ kó máa ṣàánú wa ni. Ọlọ́run nìkan lọ́ba rínú lóde fáwọn ẹlẹ́ṣọ́ ààbò. Wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n nǹkan pọ̀ láyé lásìkò tá a wà yìí. Ọlọ́run ló mú èèyàn rí. Àwọn náà kan bá pè wọ́n bí kan pé nǹkan kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó lè jẹ́ pé àwọn ẹni ibi náà ni ó pè wọ́n tí wọ́n ní mọ̀ irú ẹ̀ ti ṣẹlẹ̀ tá a ti gbọ́ dáadáa. Ṣùgbọ́n kọ́lọ́run máa ṣàánú wa lórí ètò ààbò, káwọn náà wọ́n sì máa ṣọṣe. Ọlọ́run ní dàgbò wa láàmú.
Àmín.
Ẹ ṣé o jọlọ sí elégbè. 070477064, 070477064 lójú òpó. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala tá a dé yìí. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes sir.
Orúkọ yín sà.
Orúkọ mi ni Mosina Àpọ̀sù Gideon Àyàkúnlé láti ìlú Tápà.
À ń gbọ́ yín sà.
Lórí àwọn agbófinró wa, lóòótọ́ ni wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n kí wọ́n máa kíyèsára, nítorí wípé tí wọ́n bá sọ wípé "Ah, ẹ wá, ẹ wá bí o, ẹ wá bí o," àwọn náà ni wọ́n tún ṣẹ́ẹ̀tì fún wọn padà. Eléyìí bẹ́ẹ̀ ní ìlú Ìbàràpá wa, Ìbàràpá North, wọn ò àwọn inú òkùnkùn làwà tabútabú iná.
Ó ti tó ọ̀sẹ̀ mélòó tẹ́ ti rí náà kẹ́yìn ní Ìbàràpá North?
Ah, ó ti tó 20 ọdún.
Ah ah, 20 ọdún bó o.
20 ọdún.
Ah.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bàbá?
Àwọn
Bàbá.
Sà.
20 ọdún lẹ mọ̀ pé.
20 years.
1, 2, 3, 10, 20.
Bẹ́ẹ̀ ni.
Ah, èyí gbẹnu tán o, tabútabú gan ni o.
Inú òkùnkùn làwà o. Ọlọ́wọ́ má jù wá sókun ayé o.
Àmín o, àmín o. Ẹ àwọn wo ló wá yẹ kí wọ́n bá yín mójútó ọ̀rọ̀ náà yín ní Ìbàràpá North? Àwọn wo ni?
Àmọ́ bí àwọn alága àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣèwádìí bàbá.
Ẹ bá ti ṣèwádìí.
Bàbá, àfiṣẹ́hùn lé yín lọ́wọ́. Ẹ ṣèwádìí àwọn tó yẹ kí wọ́n mójútó, so a lè pàrọwà sí wọn ní orí ẹ̀rọ agbàgbé. Ṣe ti gbọ́? Iṣẹ́ ìlú náà ni. Ẹ ṣèwádìí àwọn tó yẹ kí wọ́n ó bá yín yanjú rẹ̀. Ṣe ti gbọ́? 20 ọdún pọ̀ o. Ọmọ tí wọ́n bá gbé lógún ọdún, ọmọ 20 ọdún relé ọkọ̀. Ah, ọ̀gá o.
Bẹ́ẹ̀ ni ó sì tún mú mi rántí ẹnìkan. Mo rí oore ọ̀fẹ́ láti bá àwọn òṣìṣẹ́ amúnáwá wa sọ̀rọ̀ lánàá. Ẹnìkan tó máa ń pè láti Igbóọrà bí nǹkan tó ní òpówó wípé
Igbó ọ̀rà kọ́ láti
ìlú kan tó ṣà ti ń pè wípé òpówó. Wọ́n nígbà tí àwọn pe àwọn ọ̀gá wọn láti bẹ̀ wípé wọ́n ní òpówó.
Adó Àwáyé.
Pé Òpówó sí àdúgbò yìí, wọn ò dẹ̀ lọ wò ó.
Adó Àwáyé.
Wọ́n ní àwọn ọ̀gá wọn ní kò sí òpó kankan tó wó ní ibẹ̀. Nígbà tí ẹni yẹn dẹ̀ tún sọ̀rọ̀, wọ́n sọ pé wọ́n ní wọ́n ń dé iléeṣẹ́ àwọn amúnáwá pé wọn ò bá wọn. Wọ́n níjọ́ yẹn wọ́n ní láti pe àwọn ọ̀gá torí ọ̀rọ̀ yẹn ti di nǹkan ju bí wọ́n ṣe rò ó lọ.
Wọ́n ní àwọn ọ̀gá ní pé wọ́n ní wọn ò bá yín ní ọ́fíìsì, pé wọ́n gbé fún gbogbo àwọn òṣìṣẹ́ láti lè rí i dájú wípé wọ́n ń gbé ọ́fíìsì, pé wọ́n dẹ̀ ní òpó kankan ò wó ní ibi tí wọ́n ti ní òpó owó. Bóyá ẹnìyẹn ni ò wá ṣàlàyé ibi tí
Sórí ọ̀rọ̀ tó sọ òun, ẹni òun ó pè mí ní àárín ọ̀sẹ̀ tá a lò kọjá òun wípé òpó tí àwọn sọ pé wó ní àdúgbò tí àwọn sọ yìí, táwọn ń pe wípé ó fẹ́ wó, kò tí ì wó ń gbà wọn. Wọ́n wá sọ pé òpó òun padà wó, pé iná sì wà ní àárín ìlú, pé àwọn òṣìṣẹ́ amúnáwá wọ́n wà ń padà ń sáré lọ bẹ̀. Pẹ̀lú èyí tó tún sọ yìí, èwo la fẹ́ dì mú? À ń rọ ẹ̀yin aráalé, ṣe mọ̀ yìí pé ojú tiwa ò tó ìlú yín, ojú tiwa ò tó nǹkan tó ń ṣẹlẹ̀ ní àdúgbò yín. Nǹkan tẹ́ bá sọ ni àwa ò fi sọ̀rọ̀. Ẹ má fún wa ní ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ láti fi tàbùkù àwọn iléeṣẹ́ kan tàbí láti fi tàbùkù àwọn kan. Ṣe mọ̀ yìí pé ojú Ọlọ́run wo gbogbo wa, ojú Ọlọ́run wò wá o. Ẹ jẹ́ ká so ohun gbogbo bó ṣe tó àti bó ṣe yẹ. À ń rọ̀ yín ni o, jẹ́ àmọ́ fẹlẹ́ yìí ṣe lọ.
Ẹ wo, ẹ jẹ́ ká máa fi eléyìí ṣèlọ lórí ètò Àjímúná fún tàárọ̀ yìí. Ó ní ó ṣeun ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú títí di àárọ̀ látàtújọ pàdé lórí ètò Àjímúná bákan náà. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílùú ọ̀rọ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́ o, nítorí ẹ̀ lèmi Ìtúrolú ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó bí ó ṣe jẹ́lẹ̀ gbọ́n gbogbo etí tó ń gbọ́ wa, àmọ́ rírì yín bẹ́ẹ̀ ni àmọ́ pàtàkì yín. Ẹ má gbàgbé ìkéde àti ìpolówó ọjà yín, ẹ máa gbé bọ̀ wá ní ìkànnì wa níbí. Ẹ jẹ́ ká jọ ṣe, ẹ bá wa dòwò pọ̀, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́ papọ̀, ká fò òsì ká fi wẹ ọ̀tún, ká fọ̀ ọ̀tún ká fi wẹ òsì, kí ọwọ́ lè mọ́ náà ni. Ìkéde àti ìpolówó ọjà yín ó ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, ẹ jẹ́ a jọ pàdé tó bá di aago 8 sí aago 9 lórí ètò Elétí Gbàròyé lálẹ́ òní. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà.
SIP 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
CP 89.1 FM náà lè ń gbọ́. Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Ọba fún oore ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà fún ayẹyẹ ọjọ́ ìbí 80 ọdún, 88th years birthday celebration, àti ìdúpẹ́ ọdún 10 ìfimíjoyè Ọ̀dọ̀fin tìlú Òfìkì. Ọpẹ́ mi pàtàkì tún wá lọ sọ́dọ̀ àwọn ènìyàn wọ̀nyí fún àdúrótì, ìfẹ́, àdúrà, ìmọ̀ràn àti ìrànlọ́wọ́ wọn fún àṣeyọrí àwọn ayẹyẹ ọ̀hún. Ìdílé olùṣọ́ àgùntàn àti àlùfáà Emmanuel Oyèládùn Mary Oyèwọlé, gbogbo ọmọ ìjọ onítẹ̀bọmi kínní ti ìlú Òfìkì lábẹ́ ìdarí àlùfáà Emmanuel Oyèwọlé, Chief Isaac Kọ́léoṣó, Dr. Ọ̀làwọ̀rẹ́, Pastor Kúnlé Amao Arówólò, Deacon Ọ̀jẹ́bísí Israel Isi, Deacon Emmanuel Adéròjú, Nigeria Legion Ọ̀yọ́ State and Àtisbo Local Government Chapter, àwọn aya mi méjèèjì, gbogbo ọmọ, ọkọ àti àwọn aya ọmọ, bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ ọmọ mi, gbogbo olóyè ẹgbẹ́ APC ní Àtisbo Local Government lábẹ́ ìdarí alága Muftau Honourable Yakubu Dombe, Yèyé Oge Toposh láti Fàájì FM ní ìlú Èkó, gbogbo ọmọ ẹgbẹ́ APC ní Àtisbo Local Government àti Ward 5 nílùú Òfìkì, gbogbo ọmọ ìlú Òfìkì nílé àti lájò, Alimam Saheed Bamigbade, iléeṣẹ́ CPFM àtàwọn òṣìṣẹ́ wọn lábẹ́ ìdarí ọ̀gbẹ́ni Sọjí Ajíbádé fún gbogbo bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì jẹ́ ká mọ ibi tí nǹkan dé dúró àti ibi tí nǹkan ń lọ tá a bá ń sọ̀rọ̀ nípa ìròyìn. Gbogbo Afẹ́nifẹ́re pátápátá tí a ò lè dárúkọ tán ní orí afẹ́fẹ́. Tẹ́ bá ń gbọ́ ìkíni yìí, òun ló ń wá láti ọ̀dọ̀ olóyè Enoch Adéníyì Adédìran, KBE kò bínú ẹnìkan, Ọ̀dọ̀fin ti ilẹ̀ Òfìkì.
SIP 89.1 FM.
Ẹ gbọ́ ìkíni pàtàkì yìí. Lẹ́yìn ọpẹ́ sí Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró tì wá tí ayẹyẹ ọjọ́ ìbí 80 ọdún àti ìdúpẹ́ ọdún 10 ìfinijoyè bàbá wa Chief Adeniyi Enoch Adediran KBE Ọ̀dọ̀fin tilẹ̀ Òfìkì fi kẹsẹ̀ járí. A mọ rírì gbogbo àwọn abẹ́ igi àánú base ọ̀tọ̀ Òfìkì, Alimam Saheed Bámgbádé àtàwọn alátẹ̀lé wọn, gbogbo ọmọ ẹgbẹ́ Christ Foundation tìjọ onítẹ̀bọmi kínní ìlú Òfìkì lábẹ́ ìdarí alága ọ̀gbẹ́ni Jọlásún Ọláyíwọlá. Bẹ́ẹ̀ a ò gbàgbé láti kí àwọn ọ̀rẹ́ wa àti gbogbo àwọn tó fi wíwá wọn yẹ wá sí. Ìkíni yìí iná ló ń wá láti ọ̀dọ̀ arákùnrin àti ìyáàfin, ìyẹn aya wọn, Akínadé Silas Olúfúnkẹ́ Adédìran.
SIP 89.1 FM.